Owó lè dúró.
Ọlọ́jọ́ bí aṣọ̀pọ̀ ọdún láyé, àdúrà ó gbà, ó ga gaga jù báyìí lọ, ó ga gaga débi kórìírí ó kan pop lókè, ó ní ṣubú dànù, ó fẹsẹ̀ múlẹ̀ ní tọ́ílẹ̀tì lágbára Ọlọ́run, ayé rẹ̀ ó dà.
Bá a já kíní ká mú.
Ah, bó o ti mọ̀ ojú ló ń kọ́ mo lè ti ń dájọ́. Ah.
Ẹ ní ká lo kọ́ọ̀pù.
Ká lo kọ́ọ̀pù kí ni kọ́ wá lọ fẹ́nu rẹ tó ti ní wárápá sí kò sì tí ì fọnu ń jà wọ́n pàlàpàlà òṣì wọ́n dà dídìrín lórun.
Fún mi mú, fún mi mú, fún mi.
Rà ọlọ́jọ́ òbí àmútán ni. Ah, àròkún.
Bóyá ẹ pé jí.
Má sùn.
Jí rẹ máa pè ní pé má sùn.
G.
E.
E.
F.
F.
U.
U.
F.
F.
Jésù.
Jésù. Àdúpẹ́ àsọ̀pọ̀ ọdún o, àwa tá a ṣe lè láṣẹ mí tọmọtọmọ o, ẹ wá yọ̀ fún ọkọ. Bí àwọn kan olókùn ọjọ́ òbí ló ṣe.
Ọ̀la ọjọ́ òbí. Ah, oyinda, oyinda, oyinda.
Ah, happy 4 day for you.
Happy birthday.
Happy 4 day to you.
Happy birthday.
Hey. Ẹ ah. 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 Ọgbọ̀n ní báyìí. Ah. Pọ́tébù yóò wòran kú ni. Ah.
Sunday Zazu, ọmọ ńlá tí ó ṣe kọlù, ògbóná ilẹ̀ ò mọ́ni tó bá ti dé ó wà láti dé ó ìkànnì ọlọ́pọlọ. Atẹ́gùn tó ń fẹ́ lódò òdì, ẹ má máa fojú parẹ́, odò kéékèèké ń gbé ní lọ. Sunday ti dé, wàhálà ti dé, ikùn ní fagbárí ṣẹlẹ̀, kẹlẹ̀bẹ̀ ní fọ́nà fún ṣòdo, kò lọ́wọ́ kò lẹ́sẹ̀ o. Ó lẹ̀ mọ́gìrì tí mọ́ ìṣọ̀rùn ni kò ṣe bínú já. Òjijì lọ́rọ̀ Sunday yóò tí ọ̀ṣẹ́ sá fún, ó gbọ̀gbọ́n Sunday o. Sunday Zazu, Zazu, ọmọ ńlá tí ó ṣe kọlù, ògbóná ilẹ̀ ò mọ́ni tó bá ti ló ń gbé wá ló ń gbé ọ. Ọlọ́pọlọ ọlọ́pọlọ ní Sunday o, ẹ má má bá táyò ó gbọ́n nínú gbọ́n níta, ẹ̀ lajú kan ẹ̀ pa kan dẹ́. Ṣọ̀pọ̀nà gbóná ẹlẹ́wù ẹ̀ gbóná kò má ṣe é gbámú o. Oúnjẹ wọ gidi ni Sunday Zazu, ọpọlọ ìpọ̀ Sunday Zazu, ìjọ̀gbọ̀n dẹ́. Sunday Zazu, ọmọ ńlá tó ṣe kọlù, ògbóná ilẹ̀ ò mọ́ni tó bá ti dé wà láti dé o. Bìsàbìsà ló ń gbé ọ. Bílé bá tòrò mínímíní, ọmọ lè bẹ̀ ní òìdàgbà o. Bílé bá tòrò mínímíní, ìfẹ́ ṣì ń bẹ láàrin wọn ni. Igi súnmọ́gi lọ́bọ̀ ṣe yọ, ilé súnmọ́lé. Iná ṣe ń jó àrùn tó ràn, ọ̀rọ̀ Sunday gbà fúnra níyọ̀. Ayé ẹ̀ máa mà tọ́, ó ń bọ̀ o, ó ń bọ̀ kẹ́ tó gbà bí, ó ti gbọ̀hún yọ, kẹ́ tó gbọ̀hún, ó ti gbà bí yọ. Sunday Zazu. Sunday Zazu. Ọmọ ńlá tí ó ṣe kọlù. Ọmọ ńlá tí ó ṣe kọlù. Mọ́ni tó bá ti dé wà láti dé o. Ìkọ̀ọ̀kan ọlọ́pọlọ. Ìkọ̀ọ̀kan ọlọ́pọlọ. Ìkọ̀ọ̀kan ọlọ́pọlọ. Ìkọ̀ọ̀kan ẹ yàgò fún. Ẹ wo bí ọ̀rọ̀ bá yọ. Ẹ wo bí ọ̀rọ̀ bá yọ. Ká tó wá ní bá mi o. Ká pé o dáadáa. Ènìyàn burú. Ẹ wo bí ọ̀rọ̀ bá yọ o. Ìgbẹ̀yìn rè o. Sunday Zazu ṣòrojú ayé lóde. Ìgbẹ̀yìn ní kárò.
Ẹ̀gbọ́n.
Sunday, báwo ni? O ti ready láti set out?
Ǹjẹ́ ẹ̀yà tẹ̀lápì. Ẹ̀gbọ́n mo ẹ̀ tí gbọ́ gbàgbọ́.
Ṣé o expect pé kẹ́nìkan wá kọlẹ̀kùn ni?
Ẹ̀gbọ́n ẹ̀ mo ti gbọ́ gbàngbà lórí fóònù. Ó náà fẹ́ ṣe é pé èmi dẹ̀ ti fẹ́ máa tẹ̀lé nìyẹn, mo sì rí i.
Eh, Sunday, o tiẹ̀ lè tiẹ̀ sọ pé o ṣe mistake, o gbàgbé, o jáde.
Ẹ̀gbọ́n ẹ̀, mo lè gbàgbé ọkàn.
Ẹ lè gbàgbé nǹkan kan.
Fún mi kí ni ẹ̀.
Ok, ọmọ kan ṣe ni pé màá bẹ́ẹ̀ ṣe, but then mo fẹ́ complete the transaction kan after proposal tí mo kọ yìí. Then as soon as bá yẹ ṣe yẹn, wàá gbọ́ gbangban. Ṣé ti yẹ? Mo fẹ́ kí gbàgbà ilé kọ́kọ́ dún.
You understand? Tí yẹn bá ti kọ́kọ́ dùn tẹ̀ wá gbọ́ gbàgbà tiẹ̀. Ẹ yá, máa lọ, máa lọ.
Ẹ ṣe dáre. Ẹ̀gbọ́n ẹ̀, mo tẹ̀lé rí bí kó pé 70 àbákan.
Ẹni pé
Mo jẹ́ kó pé 70.
Máa lọ. Láago mélòó?
Ẹ̀gbọ́n ẹ̀.
Ṣé chain ọrùn ẹ dáadáa o? Eh. Honey, you ready?
Dayo.
Yeah?
Mo béèrè owó lọ́wọ́ ẹ̀, ó sọ fún mi pé ò ní owó lọ́wọ́. Gbogbo nǹkan tí ìwà àtàbúrò ẹ̀ jọ ń sọ ni mo gbọ́. No, what have I done to you? What have I done to you to deserve all this?
Kí ló lè tó yìí? Wọ́n ní ọ̀tọ̀ọ̀tọ̀ láyé o, ọ̀tọ̀ọ̀tọ̀ ní gbogbo nǹkan o. Ah, ah, kí ló ń sọ, kí ló ń sọ? Owó tóun need, ṣo fẹ́ fi compare owó tí wọ́n need ni? Ẹ̀gún nìkan tóun need náà ni mo ṣe ní kí n sáré sort ẹ̀. Sórí ó ní gbé ọ̀kan tí mò ń expect tí má ti gbọ́ gbangbangbang according to Sunday. Má worry, ìwọ náà máa gbọ́ gbangbangbang. Trust me. You know I love you, right? Ṣé wàá ní fún mi pẹ́ẹ́kì kó tó lọ ni? Obìnrin àti wàhálà wọn ṣá. Kí ló wà nù 50K tó ń béèrè? Mo tẹ̀lé bá fi 20K sí bó ṣe ń béèrè 20K yẹn lọ́sàn.
Bàbá mímọ́, gbàdúrà fún gbogbo wa, fún wa lọ́gbọ́n ìmọ̀ àtòyé.
Gébú, Gébú, láti àárọ̀ tí mo ti sọ fún ẹ pé kò fọ mọ́tò mi fẹ́ gbé jáde, ó dáhùn, ọkọ̀ ti kú.
A ní ikán ni wàá fọ, mo má para ẹ̀ o Sunday. Ṣé kí n bẹ́ẹ̀ fọ ni àbí kí n nù? Nùnù ló ní kí n nù, mo dẹ̀ ti fẹ́ nù. Ṣé bóun náà ni mo ti ṣé kára ẹ̀ bó mo ti nù?
Irú ọ̀rọ̀ òṣùwò ló sọ báyìí? Ṣé mọ́tò ló nù yìí?
Ọ̀ọ̀, o sọ pé kí n gbé lọ sókun, kí n lọ fi sódà fọ̀.
Ẹ bàbá ọkọ mi, mo fẹ́ jáde pẹ̀lú mọ́tò, mo dẹ̀ rí key lọ́wọ́ yín, so can I have it now? Yeah.
Àwọn èèyàn mi rúdù gan-an. Bàbá kan fẹ́ jáde. Èmi fẹ́ jáde, mo ní kó mo bá mi fọ mọ́tò lé. Ìwà dé ìbàyẹ̀ kẹ́ fẹ́ jáde.
Ẹ ó mọ̀ kó Sunday, mọ́tò lè tóbi jù wọ́ lọ. Ó bá jẹ́ lọ gbé kékeré tó jẹ́ sáìsẹ́ káwọn dẹ̀ máa gbé lọ pé àwọn dàgbà jù wọ́ lọ.
Bẹ́ẹ̀ ni oṣù náà.
Bàbá ọkọ mi, mo fẹ́ jáde, can I have the key now?
You can't.
Hey.
Kí ló fẹ́ ṣe?
Hey, ẹ fún mi ní key yẹn kó tó di wèrè sí.
Èmi Sunday, ó ní mo bá gbé kótó.
Ìyàwó Bọ̀dé
Try that again.
Hey, darling, darling, ṣé orí pé àbúrò ẹ tún ti bẹ̀rẹ̀? Àbúrò ẹ kò ní kó fún mi ní key, ó ń disrespect mi níbi tí mo wà ń báyìí.
Ẹ̀gbọ́n mi, ṣe lè rí pé gẹ́ẹ̀tẹ̀ gbé sílé yìí, ó sọ fún èmi pé òun fẹ́ jáde o, kémi fóun ní kí mọ́tò tèmi lẹ́nu kí idiot bá mi fọ láti àárọ̀, kémi fún òun.
Okay. Òní ó yẹ kó understand as ṣe àbúrò ẹ wo ọmọ ọgọ́ ṣe ni pé the truth about it is ìwọ gangan ni mo rí báwí. Ẹ̀yin kí n kéré ní nǹkan ẹ̀ náà, bàbá ọkọ náà ni now. I mean, forget about the height.
The height.
Bàbá ọkọ ẹ̀ náà ni. Okay, bóyá sọ pé òun fẹ́ yín sìn, kí ló máa kọ́ ọ̀sẹ̀ láti sọ pé okay fine, kò jẹ́ kó gbé Lexus. Sórí àdúrà tí màmá gbà lé ayé ni pé kí Ọlọ́run ṣe dáadáa fún gbogbo wa. Since tówó ti wà, tá ti ní mọ́tò méjì, option one lẹ́.
Darling, ṣé mo pé àṣìfà kan nu ilé lọ́wọ́? Ó tún ti débi, ó tún ti ń support ẹ̀.
Ìwọ náà ló ń lo àwọn mọ́tò yìí láti gbé yẹn.
Darling, mi ò like bó ṣe ń sọ̀rọ̀ yìí. Mi ò like ẹ, ṣé mo pé nǹkan ṣe mọ́tò yẹn kí tún gbé jáde kó lọ dákú sọ́nà ni.
Mo mọ̀ pé obìnrin ni ẹ, and as it is now, o lè máa fi kó máa fún ẹ ní issue. Tó bá dẹ̀ mọ̀ pé o lè dúró, mo lè order Uber fún ẹ.
Kémi tún, o máa order Uber fún mi.
That would show you máa ṣiṣẹ́.
Ṣé o gbọ́ nǹkan tó ń sọ ṣá? Are you alright?
It's alright. It's alright.
I am not talking to you. I'm talking to my husband.
Ṣé o lè gbé Uber ni? Ẹ ṣé o lè gbé Uber ni? Ní kí ni?
I'm not going out again. I am not going out again. I'm tired of all this.
Sunday. Ah, tí òun bá ń ṣe bí obìnrin, ṣe bí wọn náà ṣe bí ọkùnrin. Ah, ọkùnrin ní ẹ̀ náà. Ah, bó ok, a máa wí lọ àwí bọ̀ ọ̀sìn, òun pé ìyàwó mi ní gẹ̀ẹ́gẹ́.
Ọmọ yẹn náà rúdù náà, báwo ọmọ yẹn máa pè é gẹ́, ó rúdù gan, ó fẹ́ gbà.
Ẹ wà ní sọ lójú ẹ̀ náà, àtàwọn àdẹ̀fẹ́ sọ wa sọ lẹ́yìn ẹ̀ yóò ti yẹ ẹ. Ọmọ kan ṣe ni pé ẹ wò, ẹ drive safe o, ṣẹ gbọ́ ẹ kékeré jẹ́ kí n lọ bá sọ.
Ó múnú bí mi náà.
Ọmọ ńlá tó ṣe kọ́ ọmọ ńlá tó ṣe kọ́
Pàṣẹ.
Ọlọ́pọlọ fìkan ràn kan, ọlọ́pọlọ fìkan ràn kan, ẹ yàgò fún. Ẹ wo bí ọ̀rọ̀ bá yọ, Ẹ wo bí ọ̀rọ̀ bá yọ ká tó rẹ́ ní.
Àyè mọ̀ gba tápà rẹ̀ wo mọ̀kọ́ lè gúnnú sí i. Ìsọ ní kó ra bàtà kọ́ kòdìkòdì mú rùngbọ̀n sí kò ọ́. Kó bá jẹ́ fọ wo jẹ́ ọ̀yàn kan tó yẹ fọ wo ní ìbẹ̀rù nínú ọkàn rẹ, ó yẹ kí ìmọ̀ fọ àyè ọ̀gá lè òjòkó sí i.
Mo ibi tí mo fẹ́ kọ́ sọ̀rọ̀ sí náà lọ sọ̀rọ̀ tó o pò kọ́ ẹ̀kẹ́ tó o gbé mi tó o tún àtọ́ fà lábọ́lábọ́ àbí mú rẹ̀ kọ́lu bí àgẹ́ Central Mosque. Wo bó ṣe ṣe tán bí adìẹ búrẹ́là láàrin yìí o, wàá parẹ́ ṣe ní pókítí bí ẹ̀ tí ń gúnyán tà ń jẹ́sà ṣé bí ẹ gbí mo jókòó sáàrin ṣé ń gbà tọ́gà ọba sí ń lé sẹ́mi kí wọ́n sáàyè lẹ́fù tí mo jókòó mo tó orí tí mo tó fa gbọ́wọ́ oníṣẹ́ kí ló tó ọ̀rà kúrẹ́ orí nǹkan àyà fúláàtì ẹ̀yìn yọ ọkùn tó ń wọlé sùn bí ẹni tí wọ́n tẹ̀ lọ́dà ọ̀yá mo tún gbọ́ o.
Kò kàn ṣe ọ́nà. Èèyàn bọ́ sọ̀rọ̀ kékeré báyìí wàá dá kété ẹjọ́ lẹ̀ ó mọ̀ rojọ́ o. Iye òkun ó yà sọ kò ọ́ ní fọ ṣé wèé ní fura ni? Kímú rẹ tí ì gun ni ṣé wèé ní fura? Ń ké ṣẹlẹ̀ nínú ilé bí Sunday ṣe gun kété ilé gàràgàrà ṣé ètò kú ọ fura? Kó bá jẹ́ fọwọ́ ní ìtìjú ni wọ́n ronú ọpọlọ rẹ̀ ṣí sílẹ̀ ń gbà pé tí jókòó sórí àga kan gbé ọlọ́kàn gbé ẹ bọ̀ ẹjọ́ ní ìrònú ṣé kí kété kété òun kì í Sunday ṣe nínú ilé yìí ṣó dáa?
Kété kí ló ń ṣe lórí kété? Àkọ́ máa fò lórí kété àbí gbé kété lódò kóró ìfipọ́n mi láàkí wà tèmi pẹ̀lú kété kọ́sà mọ́ sùn lórí kété mọ́mọ́ tó rọ́ ọ́fíìsì tèmi fi ń jẹun ni èmi ọmọ túmọ̀ rẹ̀ ológun kété lákùrẹ́.
Ọlọ́mọ ti jẹ́ kádẹnujẹ́ bá ọjà nkùn ó yà sọ kò wọ́n ní fọ ṣé wèrò fọ ọ̀gá mú Sunday ó mú ṣògùn ó.
Láàkúrẹ́ rèé ojú rí òríire rí àfi orí ibi láyé dákun mọ́ bínú torí Ọlọ́run o bọ́ọ̀kà bá tiẹ̀ fi Sunday sògùn owó wọ́n ń fẹ́mi lówó lásìkò lásìkò tó yẹ pé wọ́n gan bó ṣe wà yìí o ò lè pọ́wó gidi kọ́ǹsì pọ́pọ́ ń dọ̀lọ́ ọmọ ọ̀pọ̀ kọ́gà gan fi ọ́ sowó gan ni jákìtì ni bàbá pé tó yẹ pé mo ráàyè ni nàìmí sílẹ̀ wọ́n gbé ọ lọ torí pé òwúlò ni ó ti lukudéètì mọ́ gbà ni ìwọ sọ́wọ́ bá gbà mú wọn báyìí dákun sọ olóyún ni àbọ̀ gbápò òkun olórí gbogbo ẹlẹ́nu bí abí àpẹ̀sẹ̀ fi wà rẹ̀ sí kò sí nǹkan tọkọ̀ mọ́ ọ lọ di oúnjẹ tí wọ́n pe àmú ẹ̀bà.
Yóò jẹ́ mi sọkù ọ́ ọ̀gá yóò mú mi ṣògùn ó pé mo ti àìkùn mi gan á dẹ̀rù bọ̀gá.
Ikùn olórí burúkú tó yẹ kó gbọdọ̀ sọ́dọ̀ yà á múra lọ sódì wọn fara
Òun ló yà kúlẹ̀.
Mo gbé o ṣé wo nǹkan.
Wèsíù ni ṣé wèsíù.
Abu ẹlẹ́dìí abọ̀rà nú. Mo dáràn. Ẹ̀yìn ó jẹ́ bọ́ sọ́wọ́ àwọn Adébọ́ọ̀gì wọn jọ̀ǹjọ̀n kújàn.
Ọ̀gá yà jòkó.
Gbogbo nǹkan rí pápá ó ti wálẹ̀.
Yà jòkó jọ.
Ìwọ náà jókòó orí nǹkan abilékọ olòsì ọ̀pọ̀n kébí ẹni kan.
Gbọ́wọ́ ti gọ̀ jù.
Ọ̀rọ̀ wọ́ rẹ̀ bí ẹ ti ń pàtẹ́wọ́ jẹun ṣọ́ọ̀ṣì oníranù ojú rẹ̀ fẹ́ bí tẹlifíṣàn white and black tí ọ̀là ń tẹ́nà amúnisẹ́ lóhùn olòsì nípò apóríkù ẹ̀sìn orí jákèjádò wọ̀kọ̀lọ́wọ́ pátápátápátá olòsì fẹ́ẹ́ dípa ara pàtí kalẹ̀ olòsì wèrè Àkúrẹ́ ó rìn dákúrẹ́ látàrin.
Bàbá sọ̀rọ̀ mi lẹ́yìn, ó pẹ́. Ọ̀tá ò bá sọ̀rọ̀ mi lẹ́yìn.
Sunday.
Dàgbòrò.
Kí ló dé tó gbé kúrò níbi tí mo ti ń wò?
Ah, ìjọba mi wo fíìmù ni.
O fẹ́ wo fíìmù? Irú àrífín jákujàku wo nìyẹn? Tó bá fẹ́ wo fíìmù kò síbi tó ti lè wo fíìmù lókè tó ti ń bọ̀.
Ẹ ó láwọn mi kí n wo fíìmù yẹn bá ní ẹ̀ kílódé.
Tó wù ẹ́ kó ti wo fíìmù.
Nílé ẹ̀gbọ́n mi. Ẹ̀yin gan ìwúra yín. Ẹ̀yin náà wá tẹ̀bà tí ogún ọkọ ọmọ yín ṣó dáa. Ẹ̀yin náà fọpọlọ ara yín rù. Ọmọ yín márì ó lọ́kọ sílé, ẹ wá kúrò nílé yín, ẹ wá jókòó sílé ọkọ ẹ̀. Ẹ̀yin náà wá ṣe ìyá ìyàwó bọ́ǹbìtà. Ẹ fẹ́ dí ìyà kalẹ̀ síbẹ̀, ẹ jókòó yìnyín.
Ṣé èmi ló ń fọwọ́ ṣe báyìí fún? Ṣé o mọ̀ pé bí mo ṣe wà bedroom lánàá náà nìyẹn? Tó ń kọlẹ̀kùn tí mo ní mo wà ń bẹ̀ tó ní kémi jáde ìwọ fẹ́ wẹ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ wẹ̀ lọ́nà. Ilé ẹ̀gbọ́n mi ni.
Òun sọ òun tó ń sọ nìyẹn, ó ti yé mi. Ẹni bá lálá fi sùn ni ẹni tí máa fẹjọ́ ẹ̀sùn gbà tó bá dé máa fẹjọ́ ẹ̀sùn. Gbogbo ohun tó sọ yìí tí wọ́n ń sọ fẹ́mi wípé èmi wá jókòó tí ogún náà dà.
Òun kọ́ ilé ìlásán ogún ni. Ilé ìlásán ogún ni. Ẹ ṣe jókòó sí ilé ọkọ yín, ilé ọkọ yín bẹ̀rẹ̀ tẹ́ fi wá sí mi. Ogún ni ilé ẹ̀yin náà wá jókòó tí ẹ wá jókòó tó gún ọmọ yín. Ṣó dáa? Ẹ̀yin náà ẹ fi làákàyè yín.
Bó ṣe yẹ pé ẹ kì í fi ro ọkàn gbà mí, ẹ fi rò ọ̀rọ̀ yẹn, ẹ fi rò ó. Ṣó dáa kí ìyá ìyàwó wá jókòó sí ilé ọkọ ọmọ ẹ̀ lọ́ti fún ọkọ tiẹ̀ o?
Olọ́mọ tèmi máa yìí mo wá jókòó sílé ọkọ ọmọ mi, àbí? Ṣó mọ̀ pé gbogbo ẹ̀ ló sọ bẹ́ẹ̀? Tí yẹn bá dé, wàá sọ. Èmi ò tí ì ní sọ̀rọ̀ jù ú sí.
Ẹ dẹ̀ sọ fún wọn pé ẹsẹ̀ pé ogún náà dà, ṣé ilé yìí òṣogún àbí lè jọ lé ilé ọkọ yín tẹ̀ tí kò wá bí? Ilé yìí òṣogún, ilé yìí lásán ogún ni.
Sunday Zazu, ọmọ ńlá tó ṣe kọlù ògbónà.
Báyọ̀ mo gba ẹ̀rọ ọmọ yín lọ.
Tó bá ti dé wàhálà tí ń dé ó fi kan ọlọ́pọlọ.
Tá ò bá sọ̀rọ̀ mi.
Zazu, ọmọ ńlá tó ṣe kọlù ògbónà ilẹ̀ ò mọ́ni tó bá ti dé wàhálà tí ń dé ó fi ọlọ́pọlọ.
Òṣìgùn làwọn ilé ìwé ṣe mo mọ̀ rí fún vice chancellor. Mo kò ṣáwá disturb yẹn. Mo yà ká gan-an. Mo ò ní fíìmù tó fẹ́ wá wò. Kí n kàn náà yí sàlẹ̀ kí n dẹ̀ padà sókè ni. Màá lè yẹ ìyá kúrò níbi tó ti wo fíìmù. Ìkà ni ẹ o, ìkà ni ẹ o, Sunday tó bá sọ fún ẹ. Ìkà gidi ni ẹ. Yí ilé yìí yà. Olébùkún làwọn ilé ìwọ ọ̀sẹ̀ kọ́ gidi.
Tó bá jẹ́ yín o, ìgbésẹ̀ wo lẹ máa gbé náà? Tó bá jẹ́ yín o, kí lẹ máa ṣe? Ọ̀rọ̀ Sunday yìí wà tí wà ń
Sunday jọ, kí ni ó ṣẹlẹ̀ láàrin ìwà àti mọ́mì tí àrífín yìí fi wá pọ̀ débi wípé wọ́n ń wo TV, ó dẹ̀ ní guts láti bọ́ sílẹ̀ láti wá pa TV mọ́ wọn lójú? Tell me, kí ni wọ́n ṣe fún ẹ? Kí ni wọ́n rà ń gbà ẹ́?
Ìyàwó wa, àbí kí ni kí n pè? Ìyàwó wa. Ọjọ́ wo ló ti rí màlẹ̀ mi kọ́ wá lu ọ̀sẹ̀ 2 nílé? No. Mọ́mì yín ọwọ́ jókòó tí ogún ẹ̀gbọ́n tèmi. Nígbà tí mò ń bọ́ lẹ́bọ̀, mo dẹ̀ rí mọ́mì tiẹ̀ tó jókòó síbi àwọn one olden days movie, àwọn movie black and white lórí smart TV ni mo dẹ̀ gbé kúrò ní old movie tó ń wò, mo dẹ̀ gbé sí American movie. Oh, mo wá gbé sí Yorùbá 157. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ nìyẹn o. Kò sí nǹkan tí ìyá ẹ̀ ò sọ tó sí mi lórí pé mo change channel.
So nítorí ẹ̀ ló ṣe wá. No, just imagine tó bá jẹ́ mọ́mí ẹ̀ ló jókòó tí mo dẹ̀ mú remote tí mo dẹ̀ pa TV mọ́ wọn lójú àbí mo change channel, how would you feel?
Hello, point of correction. Màmá tèmi ò kí ń wá jókòó tí ogun ológun. Ìyá màmá tèmi ò ní kúrò ní ilé tó wà kó wá jókòó tí ogún ọmọ wọn nílé ìyàwó ẹ̀. Màmá tèmi ò ní ṣe bẹ́ẹ̀.
Okay, bravo, bravo, bravo. Kò sí problem. Ṣebí torí nǹkan tó ṣẹlẹ̀ sí mọ́mísí mi tí wọ́n fi ní pé káwọn wá manage mi by díẹ̀.
Ìkẹ́kọ̀ọ́ ṣẹlẹ̀ tí wọ́n wá jókòó tó gún ológun ni.
Ló fi ní guts láti máa sọ̀rọ̀ pé wọ́n wá jókòó tí ogun ológun àbí. Ọmọ pọ́rọ̀ tó ẹ lẹ́nu bó ṣe rí kúkúrú iná lọ́rọ̀ ẹnu ẹ ṣe tóbi. Sunday, let me tell you something. Sórí, mo ti ń wò fún ẹ nínú ilé látijọ́ ẹ̀. O ti máa ń disrespect mi, kò dẹ̀ kí n ṣe ẹjọ́ ẹ, ọkọ mi ni. Ọkọ mi ló gbé mi lé ẹ lọ́wọ́. O wá sọ̀rọ̀. Well, let me warn you for the last time. Sórí ìjọ tó bá tún.
Go!
Ó bẹ́ẹ̀ sọ̀rọ̀ sọ pé go, are you mad?
Ó gbà mí.
Who are you?
O fẹ́ kúrò nílé ṣá.
Ah!
Ó gbá èmi.
Àlàyé jókòó, who are you? Ṣé torí pé mo wẹ̀ kò sí anybody nílé? Màá nà ẹbí kókó. Màá nà ẹbí kókó. Are you mad?
Ronaldo fún bọ̀. Máa kọ́ àwọn kan
Tó bá tún bí ẹ dá. Tí wọ́n bí ẹ dá. Mo ń bá ẹ sọ̀rọ̀. Tó bá bí ẹ dá, bẹ́ẹ̀ ni mo gbà ẹ. Wọ́n tún try again. Try ẹ pẹ̀lú mọ́mísí mi again. Màá nà ẹ. Màá fi ẹ ránṣẹ́ sílé. Mi ò ráyè. Mi ò ráyè. Mo ní dáńgbáná lórí gan. Tó bá ń gbọ́ dáńgbáná choco, èmi mò ń jẹ́ bẹ́ẹ̀. Kí ló gbénu ẹ? Who are you? Bastard.
Èmi kúkú kọ́ ni mo fẹ́ kí ìyá ẹ wá jókòó tí ogún ẹ̀gbọ́n mi olórí burúkú. Ronaldo, ṣé tẹ́pọ̀ ti score ni? Wàá máa gbé mi lérú rífrafì lọ, ẹ ti dúró. Ó làtọ̀ lébi lórí, ṣó fẹ́ rape mi ni? Ó lè lọ tó rèpẹ̀ ọgbẹ́ bá yá ẹ. Ṣó fẹ́ rape mi? Máa sọ fún ẹ̀gbọ́n mi pé ìyá wọn try láti seduce mi. Wọ́n fẹ́ fẹ́ mi. Wọ́n fẹ́ lẹ́gbọ́n mi kúrò lẹ́kọ̀ọ́ fẹ́ mi. Olórí burúkú náà ni Ronaldo, ìwọ náà score náà.
Ah, wo. Ah ah, kíyàn òun náà Wàá tutù tó bí ṣé mọ́ tutù tẹ́lẹ̀ ni.
Ẹ tutù tó.
Ó tutù, ó tutù.
Kò ètè yá mú.
Sórí eléyìí ìní mú tán ní ìsìn, tó bá ti wá ń padà bọ̀ kó wá gba ike àti owó ọ̀tá o.
Ebu ṣàṣepè fún ọ láti ilé. Ó tọ́ọ̀nù bẹ́ẹ̀ ni ó fẹ́ máa lọ. Owó dà ó fún mi. Ó ní màá padà wá gba ke àti gbọ́ yèèyàn. Yèé kó wà lọ́wọ́ rẹ̀ àti yèé kó ẹ̀ṣẹ̀ sọ tán wàá fún mi. Owó tibé náà kí mo dẹ̀ bèrè lọ́wọ́ rẹ̀ wàá kó méjèèjì kókókó mi.
Owó ti bẹ́ẹ̀ wo?
Owó tibé wo?
Mo rántí ni.
Ó lè rántí, ó lè rántí torí ìyè kó yẹ kó fi rántí gan gbogbo rẹ̀ gan ti fi gbé fìlà lé ẹ lórí. Ó lè rán kankan létí. Jẹ́ kí n sọ fún ọ ìgbà kó omi jì mí. Omi sọ ó dùn wájà fún mi ní nǹkan ó yá.
Sówó tó ń béèrè nù kò sí wàhálà. Wọn náà gbà tí ń fi máa fi ọ ó ní pé virgin ní ọ̀pọ̀ ò lè rúgbọ́ ọ̀sùn. Ní ìmọ̀ pé ò lè rùdìrí ọtí pé ó ti bàjẹ́. Nígbà wàá lọ́wọ́ tí wọ́n ti wọ̀yọ̀ ìfọ̀fọ̀ ìwọ̀yọ̀ bí wà téèyàn lúwẹ̀.
Gébú ó ti tó bẹ́ẹ̀ ni. Torí kaba wí kaba bọ̀ àwọn tí ó fọ̀fọ̀ ó fọ̀fọ̀ ìgbà kó omi ṣe omi ṣe ó dùn.
Rárá o, tó o pé bó ṣe wọra báyìí ọkàn náà lẹ́bàá ní gbàlàjà ọlọ́run kí nǹkan mo ní àṣọ mo ní àbí nítorí ìbọn ni oníborí gba ọgbà mi gáàlì wọ̀ pé ibẹ̀ kúkú ti dẹrọ̀ fọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé
Gbogbo ara wèrè wo ló fẹ́ wọ ọbẹ̀ mélòó ni gbogbo ara àbí kí gbogbo ara ẹ fẹ́ wọ
ọ lè mọ́ mọ́ sórí wíwá tó wá lónìí orìnrìn ìyá ni ọmọ ọ̀bà wa lánàá ọ̀bà yìí ó sọ ọmọ rísìsì ní wípé owó èyí tí mo mu extra ó lè yọ, ṣùgbọ́n owó tó o sọ ìní 5,000 kankan torí sálárì tèmi gan ní ìsìn wọ́n ẹ̀sẹ̀ fi owó kówó mi ni owó mi ti di 13,000 jẹ́ n fún ọ lówó èyí tí mo mu kọ́ ọ máa lọ.
Gébú.
Gérùn.
Gébú.
Gérùn.
Ó bá mi sọ yèé o, má jẹ́ kí n ṣépè, má jẹ́ kí n ṣépè lùkúlùkù sọ, mo ti gbẹ́ mi lé owó ni. Tí wọ́n sọ pé kí làgbàrúgbẹ̀kẹ́ wá gbé ọ, á gbé ọ o.
Kò sí wàhálà, ọ̀gá ọ̀sá ti sanwó fún mi bí làgbàlúgbọ̀ ọba gbé ọtí ọba gbé ọtí ọlọ́jọ́ móríta mẹ́ta.
Ó sọ fún mi pé àti fowó kún sálárì rẹ̀.
Àwọn àná wọn sì wà á sàn àbí wèrè lélẹ́yìn ni.
Wèrè gan nìyàn kó ní ọ.
Ọ̀yá gbẹ́rù ẹ̀ máa gbẹ́rù rẹ̀ lọ.
Wọ́n máa sọ̀rọ̀ sí mi, ó ṣe mí, ó ṣe mí níṣekúṣe. Ṣé pé ẹlẹ́dàá mi mọ̀ pé wọ́n ló kọ́kọ́ ṣe?
Ẹlẹ́dàá olórí burúkú pé mo ṣe bí mò ń wọ ẹ̀dọ̀ ní tó máa ń wọ lúkúlùkù lùbúlùbú.
Ìwọ kó mi ṣe, yé, ó dùn.
Ìwọ tó pé ọmọ pé yẹn fi hàn kan sí ọlá ọkọ̀ sáà ti báyìí bó ṣe ṣe rèé.
Wo Gébú mo bí mánéèjì rẹ ni. Ìyàn kó jẹ́ pé àdùnjù ọ́ la ṣe wò, sọ́ọ̀rì mi bí mo ṣe rí ni.
Bó ló ṣe rí?
Ó wẹ̀yìn mi. Èmi ọmọge Ìjẹ̀ṣà.
Nígbà tó bá sọ pé wá ní kí Fúnkẹ́ ṣe, orí rẹ ti dàrú.
Orí mi fún wa, wà fún mi lówó.
Àwọn pé ń gba ọ̀yà wèrè nínú lórí l'Abẹ́òkúta, owó òsì sọ ó sì lè sí náà ni. Sọ pé sódà ló ti fọ́ tó fi fún báyìí náà ní ìsìn. Ọwọ́ à ń sin owó bíbá sún àtànà tí wò ó ponú láti Ìjẹ̀ṣà wálé yìí. Ṣé ẹ ṣe máa sun owó àwọn pé wọ́n bá mi sùn lánàá ṣé èèyàn máa sinú rẹ̀? Ọ wà délé ìsà, ọ lọ bọ́ wá pé tọ̀ bàbá o, wọ́n bọ́ ọ sun òrò sọ́dún pé wọ́n òyìnbọn pọ́n ní ránàbà òsì ni. Lọ bí falẹ́rè ó ṣe irú bí òun sí tó fún bẹ̀ tí n bá ní bọ́ wí.
Bó o ṣe wà kí bèjì mi kó bá bínú kó bá sẹ́rí mọ́ okú dànù.
Ètò ẹ wá tó ti Fúnkẹ́ orí rẹ ti bu sí Fúnkẹ́ gan useless ní ká tó wá sọ tètè pọ̀ àròfọ̀ lásán ni orí rẹ ti burú bẹ́ẹ̀rù rẹ kọ́ mọ́ di ìjà ẹ̀ tá lọ́wọ́ àmbẹ̀. Ní yèé náà wo yèé náà ò sì wo yèé náà wo náà fún olóṣì.
Ó ṣẹ̀ṣẹ̀ gbá mi nù ọjà lọ.
Ẹ rọra mọ́ mi gbẹ́rù ẹgbẹ́rù mọ́ lọ mọ́ lọ. Èmi ò mọ ó wá bí ní bó ṣe mọ́ wá lójoojúmọ́ ni ó wá mọ́ tọrọ owó ni bọ́ta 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 má ti mọ̀mọ́ dànù.
Ó ní fún mi lọ́wọ́ mi.
Ẹ rọra.
Ajá mi lẹ́sẹ̀.
Ẹ rọra mọ́ mi. Ẹ rọra.
Ṣé o dẹ̀ mọ̀ pé mo láìkè ju nǹkan tó ń ṣe?
Ẹ rọra, ẹ má bínú jàre.
Má jẹ́ tí rí ẹrú rẹ̀ mọ́.
Láyé láyé.
Má jẹ́ ó tún ṣẹlẹ̀.
Òun ò tiẹ̀ jẹ́ wá bí mọ́ ìrí dání ìrí tán ni. Mo ẹ̀sẹ̀ wá rí tán ní ìsìnká.
Ọ̀gá ẹ̀ ń kọ́.
Wọ́n ti jí travel láàárọ̀ ìmà.
Travel.
Bẹ́ẹ̀ mà.
But ó mọ̀ pé mò ń bọ̀.
Mi akẹ́pẹ́ nọ́mbà wọn.
Ẹ lọ́kọ mi. Ẹ dáadáa ni. Báwo ni? Níbo ló wà? Ọ̀gá ẹ ránṣẹ́ pé ẹ. But ṣé kò le ṣá? Ok, wọ́n lè fẹ́ travel. Ok, báwo wà ní? I trust you, I trust you, I trust you. Ok, wọn náà jẹun ọmọ lágbára Ọlọ́run. Ẹ mo jẹ́rìí ẹ, mo jẹ́rìí ẹ, mo jẹ́rìí ẹ, mo jẹ́rìí ẹ. Èmi náà máa jẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́. Iṣẹ́ ò ní bọ́ lọ́wọ́ ẹ o.
Àmín.
Wà á túbọ̀ jẹ́ ní gíga.
Àmín.
O ṣé ọkọ mi, ayé àtàlàfíà lè máa fi padà wálé. Bá mi kọ́ ọ̀gá ẹ o. O ṣé, mo dúpẹ́, o ṣé. Èmi náà ti mọ̀ pé máa rí máa rà láti o ṣé. Madam ńkọ́?
Wọn ò sí ilé, wọn ti jáde.
Ohun tí ẹ mọ̀ pé mo bọ̀.
Ẹ má bínú mọ́ mi, mo fẹ́ bá yín sọ nǹkan kan ni. Ṣé rí àwọn nǹkan kan wà tí mo máa ń rí inú ilé mi sì rí ibi tó kù.
Mo ṣe bí Yorùbá ní pé ìyá ọkọ ló máa ń sọ lọ́jọ̀jọ̀ ọmọ. Ìwọ wá sún ní tìyá ìyàwó, wọn tún wá sọ lọ́jọ̀jọ̀ ọmọ, wọn kàn wá jókòó lásán, wọ́n sì jí, wọ́n ń jẹun, wọ́n ń sanra, wọ́n ń lálàáfíà. Wọ́n rò pé nítorí wọn tán fi jókòó tó ilé yìí ọmọ yín ló kọ pé tẹ́yìn náà kúkú kó gbogbo ẹrù yín kẹ́yìn náà wá máa gbé pẹ̀lú ọmọ yín kẹ̀rẹ̀ mú yàrá kan bí àbí.
Gébú, this is the reason why I love you. Torí o mọ ẹ̀tọ́, o mọ nǹkan tó tọ́ àti nǹkan tí ò tọ́. Ẹ lóòótọ́ ilé ọmọ mi ni, ṣùgbọ́n àgbà mi ó ti lómi nínú kó tó máa tún wá pẹ̀lú sí i. Sórí ìyá ìyàwó tó wà ń bí ọ̀rọ̀ àfi ilẹ̀ jẹ́ kó wà pẹ̀lú ọmọ ẹ̀. Ṣó ti yé? Tèmi náà bá tún wá jókòó, á dàbí pé àá méjèèjì àjọfẹ́ máa ṣòro nígbà tí kò dẹ̀ ṣe pé téèyàn ò bá rí wọn èèyàn ò ní jẹun, ọ̀rọ̀ àfi wọn lè jẹjẹ. Àti ṣé orí ìyá ọkọ kó wà láyé títí ẹ̀, ó ní ìyá ọkọ o. Ní sórí lè mo fẹ́ kó jẹ́ lé àlàáfíà fún ọmọ mi àti ìyàwó ẹ̀. Àti pé pàápàá kí ni mo tún fẹ́, Sunday àbúrò wọn wà pẹ̀lú wọn, ẹ̀ dẹ̀ ń bá mi tọ́jú ẹ̀. Kí ni mo tún fẹ́ kí wọ́n bá ti ń ṣe ẹ̀tọ́ mi fún mi dára dúró bí tí mo wà. Ó ṣé bàbá mi.
Kò sí wàhálà ń gbà yẹn mà, ó dà.
Ó ṣé bàbá mi.
Ẹ ṣé mà. Ok, kẹ́ bá mi kí ilé o.
Wọ́n á máa gbọ́.
Àdúrà wa ó gbà mà.
Jàre.
Yes ma, ẹ rọra ma o.
Ọkọ mi abilake, ọmọ ọmọ àjò méjì, àjọgbẹ́rú máa mọ àjọgbẹ́ ẹ̀kọ́ ẹrú ní sínú ẹ̀kọ́ kì í sí nìyàn. Ṣebí wọ́n lọ́ọ́ máa pègúnlẹ̀ fọ́bá jẹ́ ìṣẹ̀lẹ̀ ń gbadé lọ́ba lórí ẹ̀ kò gbọ́dọ̀ jọba. Ah, ọkọ mi ò ṣe sórí àláti ẹ bó ṣe ń wọlé lọ́tún lọ́sì, mo máa ń gbádùn ẹ o. Ò ṣe ọkọ mi, wọn náà rọmọ ṣe bẹ́ẹ̀ fún ẹ.
Àmín o.
Ọwọ́ ò ní kàn sàlẹ̀ àpò.
Àmín.
Wàá lè máa ṣe jù bẹ́ẹ̀ lọ o.
Àmín.
Torí kò tí ì tó mi o. Ṣé wàá fẹ́ gbọ́ ọkọ mi, nǹkan tí mo ti torí ẹ̀ pè ẹ́, kí ni nǹkan tó ṣẹlẹ̀ láàrin ìwọ àtẹ̀gbọ́n ẹ̀ tó fi ń dà láàmú? Kí ni?
Mo ní 3 minutes yìí báyìí.
Three what? Okay náà, tó bá jẹ́ gbogbo owó tó ń fún mi, jẹ́ kí n dá padà fún ẹ. Yes.
Ṣé ẹ lè rí gbogbo ìdápadà tán?
Ẹ́.
Owó ṣọ́ọ̀bù. Owó tẹ̀mí ra nǹkan, ṣé ẹ lè rí dápadà tán?
Bí n bá tiẹ̀ dá padà, ò lè gbà, ó lè gbà. Mo ti àjẹmọ́nú ni oúnjẹ ọmọ nìyẹn fún mi. Wá ń bí ọkọ mi, ọkọ mi, kí lè gbọ́ ẹ ṣe fún ẹ? Ó yọ lẹ́nu ju etí mi ti kún.
Wọlé ẹ̀ má mi, aláta sọ̀rọ̀ fún yín pa èmi àtẹ̀gbọ́n mi ẹ̀ẹ́dẹ̀gbọ́n àwọn ṣé tí máa ń disturb ẹ̀gbọ́n mi àti débi ṣáá. Tó bá débi máa pè.
Tó o bá ń disturb ẹ̀gbọ́n ẹ, tí ò bá pè mí, tí ò bá sọ fún mi, tó jọ́dọ̀ ara àtà mo ti gbọ́, ó lè máa mú mọ́ra kó wò wípé òun fẹ́ káàrin ọmọ ìyá òun kó bàjẹ́. Nígbà tèmi dẹ̀ ti wá ń gbọ́ ń ta yẹn, abiyamọ gidi, mo gbọ́dọ̀ take action ni. Ó gbọ́ báwọn àgbàlagbà ṣe ń sọ, wọ́n ní pé abiyamọ tí ò bá kẹhùn sọ̀rọ̀, ó máa padà kẹtàn sáré ni.
Ṣé ohun tí ń kẹ̀ báyìí? Ṣé ohun yín kẹ̀?
Ó dìgbà tó mi bá kẹ̀ jù báyìí lọ. Ṣé o wá rí àìkẹ́ yẹn, òun náà mo wá fẹ́ fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ báyìí, nítorí pé mi ì ní lajú mi sílẹ̀ báyìí kí tàlùbọ̀ kó wá kó wọ̀.
Màmá ẹ̀, màmá ẹ̀, ẹ má gba ara àtà gbọ́. Èmi àtẹ̀gbọ́n mi àwa òkè, ẹ̀ ń gbára àtà gbọ́, ẹ̀ ń gbára àtà gbọ́. Ẹ ti ẹ̀ bèrè lọ́wọ́ ẹgbẹ́ tó o gbé kí ló ṣẹlẹ̀, ẹ wá accuse mi.
Nígbà tí ìgbàgbára àtàgbọ́ tẹ́yìn náà ò dẹ̀ sọ nǹkan kan fún mi tí mo dẹ̀ ń gbọ́, kí n wá lajú mi sílẹ̀ báyìí kí tàlùbọ̀ kó máa wá kó wọ̀ àláéláé. Mo ti gbọ́, mo ti gbọ́ náà nìyẹn. Mi wà nígbà kírú ẹ̀ ṣẹlẹ̀, kí ló ṣe fún ẹ?
Ẹ̀gbọ́n mi ò ṣẹ̀ mí, èmi àti wọn wà fún ẹ. Kódà kan tó bá ṣẹ̀ mí gan, máa ti dáríjì wọn ti pé gbogbo wọn pé ẹ̀jẹ̀ ń béèrè yìí ẹ̀ ní máa béèrè. Màmá ẹ̀ à.
Ṣo wá gbọ́, torí mo bí ẹ títí sí òun wago wago jù bẹ́ẹ̀ lọ, wago jù. Ṣé o mọ̀ yí pé ẹ̀gbọ́n ẹ̀ ń ṣe wá lóore ni? Òun kọ́ ló bí ẹ, kì í ṣe responsibility ẹ̀ tí tèmi ni. Òun gbé lọ́dọ̀ ẹ̀, òun ṣàánú wá sí o tún gapá, o tún gapá báyìí o. Nítorí ìtọ́lọ́hún, má jẹ́ kí n tún gbọ́ mọ́pọ̀ yọ lẹ́nu.
Màmá ẹ̀, ẹ ṣe mà. Máa fi ẹ̀gbọ́n mi lọ́kàn balẹ̀, mo ò ní dààmú mọ́.
Ó dẹ lójú.
Ó dàbọ̀.
O ti ń lọ náà nìyẹn.
Ah, ìyá ẹ̀, mo ti lọ nìyẹn.
Ẹlẹ́dàá mi.
Ó dàbọ̀ o.
Ó dàbọ̀ náà nìyẹn. Ọlọ́mọ ṣàánú mi o.
Gbogbo ohun tó bá Wọ̀ àṣẹ ń bẹ lẹ́nu Sunday o.
Níbo lọmọ ìfẹ́ gbọ́rọ̀ ẹ̀ o? Wàhálà wàhálà ní gbogbo gbàṣà.
Gbogbo ohun tó bá ti ṣe àṣẹ́gun abẹ́gẹ́.
Ọlọ́run ṣàánú mi o.
Ẹ má jòyà yín lẹ́nu.
Gébú.
Gbogbo ohun tó bá ti ṣe.
Àmọ́ pọ̀rọ̀ ìláwẹ̀ ó mọ̀ láró nínú.
Ẹ̀gbọ́n ní àbúrò mi ní.
Ta ló gbóko lẹ̀?
Mo fẹ́ dé.
Ẹ ṣọ̀rọ̀ oko ni mi bá ọ sọ o. Ọ̀rọ̀ Sunday yìí gangan òun ni mo yà sóko ọ̀fọ̀ káà ṣe sọ̀rọ̀ ọmọ yín.
Kó sì di fọ̀ṣẹ́ lá ọ̀rọ̀ ibà oríire alímọ̀ apàdà dà ọ̀rọ̀ ilé. Kó wọ́n yẹ fọ̀ṣẹ́ lálé àsíta.
Ọlọ́run, ṣàdánkátà rẹ lókè o, ó tóbi o. Ah! For the first time.
Kéènì.
Èmi ọ̀pọ̀ gbọ́n àmọ́ ìyanu wèrè sun. N lérò pé o tiẹ̀ lè ronú bí ẹni tí ó dọ̀la. Èmi ọmọ pé akó epo amọ́ ronú, ṣé bí ẹni dùn òní ronú ni. Ha tó o fi wá jókòó, tó o fẹ́ nu pé nǹkan tí Sunday ń ṣe. Ah! Ah! Kódà mo gbé fọlọ́run.
Èsì kéèyàn tí a sọ̀rọ̀ kó lọ́pọlọ báyìí wé ní gbọ́kọlọ ọpọlọ gidi kalẹ̀. Káàsọ lọ káàsọ bọ̀ lísìn báyìí kò tí ì fọ èèyàn ronú èèyàn ṣe kinní kan. Ìwọ kú èrè ní ìrònú kó jẹ́ fọ inú tẹ̀rẹ̀ bù ni. Kí lè ṣe ọkọ̀ imú mọ́ ọ̀rọ̀ jáde?
Èébú ara.
Ẹni ṣe èébú ara. Mo bọ́ sọ̀rọ̀ lọ́pọlọ wé lọ́pọlọ.
Tọ̀ ọlọ́pọlọ ẹ ti gbé kalẹ̀ o, dí o, àti gbọ́n tẹ́ ẹ sọ. Kí wàá ní next solution?
Ah, irọ́ o. Nígbà kó yà sọ̀rọ̀ lísìn ó fọ ọgbọ́n yanu wèrè. Èmi ti mọ́gbọ̀n kan, ìwọ náà mú tẹ̀rẹ̀ náà sí.
Àmọ́ pé torí pé mi ò tí ì settle brain mi ni.
Ah, wait to settle brain rẹ. Fìlà yìí gan affect rẹ. Ṣé affect rẹ?
Ah! Mo ti mọ̀ nǹkan tá a ṣe.
Láṣẹ. Ah! Irọ́ o, ènìyàn lé o. Ah ah. Ṣé bí wọ́n mọ̀ wá Sunday? Kí Sunday bá di sọ́dọ̀ tọ́mọ́ alọ́ síkọ́.
Ẹ ńgbà tó mọ̀ pé bí ó ṣe rí ni, kí ló tó wá fọ̀rọ̀ lọ̀ mí? Ńgbà tó mọ̀ pé yóò di nǹkan yóò dò tó kí ló wá fọ̀rọ̀ lọ̀ mí? Àbí kí n gbé sẹ́ni tọ̀ pẹ́pẹ́ sẹ́wọ̀n ló sọ pé nǹkan báyìí.
Ee ṣe bàjáre. Kan tí sọ̀rọ̀ méjì gan wàá lanu wàá panu dé. Ìtọ́ gan fẹ́ yọ àkán sílẹ̀. Ẹ ṣe ní mo mèé bá ọ sọ̀rọ̀ gidi ni.
Yìí lọ bí àgbọ̀ ọ̀dà.
Káàtì àṣẹlẹ̀ ni.
Brẹ́ di.
Òsì ń dẹ̀ lóore.
Òsì ń lo òrè lọ́wọ́ dàbí èpè láwọ̀.
Wó gọ̀ wó gọ̀.
Yóò ṣe pọn ké bí ẹni pọn mọ́nu àmọ́ tó gbé ẹ̀yìn. Ó lò sí bó ṣe rí. Ó wá sẹ́pẹ̀ pẹ̀pẹ̀ bí ẹni ṣe bolú ẹnu rẹ̀ tó orílẹ̀ rẹ̀ ṣe rí fúlẹ̀fúlẹ̀. Láàrin tí ó sì nípa ìdíkò ìdíkò pàpàpàpà ìdí ó sì kíyà. Ọ̀rọ̀ apá rẹ̀ ṣe rí àbí bí ẹran múrí kan. Ó lò sí. Orí nǹkan yóò àmọ́ sí bí alápásápá àlùbàdàn kò lè ní Olúbàdàn. Ìbàdàn tí ọ̀fara fún wèrè orí nǹkan. Ó rí dáadáa lórí.
Ọlọ́pọlọ. Ọlọ́pọlọ ní Sunday o, ẹ má má bá Táyò ó gbọ́n nínú gbọ́n níta ẹ̀ lajú kan ẹ̀.
Lóògùn kú ọmọ ọmọ òṣì ẹ wo ti kékeré báyìí wo bẹ̀rẹ̀ òṣì wo bẹ̀rẹ̀ ránù ẹ kí báyìí fọ̀ṣẹ́ náà ọtí mú ṣí ọ ẹ kí ló ẹ ṣe ẹ ẹyẹ mi ìgbà míì ẹ ọmọdé yìí ó yà báyé mi jẹ́ ni ibi mọ́ sùn sí ibẹ̀ lọ́mọdé yìí ti dìde kó fọ̀ ń yasùn lé mi lórí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé? Ẹ kí ló dé? Kí ló dé?
Lẹ́nu rẹ̀ sọ̀hún.
Sunday.
Lẹ́nu rẹ̀ sọ̀hún.
Dáadáa gbogbo kí ló mú ẹ? Bó ṣe ń ṣe nìyẹn. Ìwà burúkú wà lọ́wọ́ ẹ. Ah! Sunday ò lè yí padà.
Ìbàjẹ́ ọmọ.
Ó irú tí ẹ̀ bá ìlú ẹ̀gọ́ ò tí ẹ̀ dẹ́rù bẹ̀ rárá.
Ẹ
Ẹ̀gbọ́n mi kẹ́lẹ́ bílí pé ó sọ pé ń bẹ́ rape àpàṣẹ àlàbà yìí.
Ah.
Lẹ́nu sọ̀hún.
Ó ní mo rí àwọn ibẹ̀ kẹ́ rape.
Hey, hey, shut up. Don't say that. Don't say that again. Shut up. Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀ gángan báyìí náà?
Ọ̀gá, ìjọ ìmọ̀bìnú fọmọ bí mo ṣe ń gbá tirẹ̀ ṣe mi gbá tirẹ̀ látàárọ̀.
Ṣé?
Ọmọ burúkú lọmọdé ibi mo sùn sí níbẹ̀ níbẹ̀ ní ti yasùn lé mi lórí.
Ah, ah. O gbọ́? O kí ló sọ?
Bó ṣe ń ṣe nìyẹn.
God.
Ta ló ń ṣẹ́jú sí? Àwọn ló ń ṣẹ́jú sí.
Oh my. Ah,
Bó ṣe wo bó ṣe ń ṣe nìyẹn o.
Ojú mi.
Ìwà ẹ̀ nìyẹn bó ṣe ń ṣe nínú ilé yìí nìyẹn. Ọbẹ̀ ìwí gángan ó ti wá tó ti wá kanlẹ̀kùn mọ́ mi lórí nínú bedroom.
Ẹ́ o gbọ́?
Àbí ó ṣe bẹ́ẹ̀ àbó ṣe bẹ́ẹ̀? Ẹ gbọ́. Bó ṣe ń ṣe nínú ilé tó ṣe jákujàku nìyẹn.
O lọ yọjú wo ìyá ìyàwó mi ní bathroom nígbà tó ń wẹ̀. Really? Sunday! Sunday!
Ẹ̀gbọ́n mi má ṣe bẹ́ẹ̀.
Mo sọ fún ẹ tẹ́lẹ̀ gbogbo yẹn.
Bàbá bàbá! Sunday súnmọ́ bí wo sórí o tẹ̀ ti ṣe tẹ́ báyìí sìn.
Ọmọ burúkú.
Ìwọ final final ló ṣe yìí. Ò ń lọ, o máa kúrò nílé ilé ni.
Onílù ajáde ajáde nígbè ajáde.
Ó bẹ
Ẹ kí ló ṣe?
Irọ́ ni o, mọ́mí kò dénú ẹ̀ gbogbo tó ṣe ó ń ṣàkárà ni o.
No, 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 he's leaving. No, no, he is leaving right now.
He is not leaving.
See, lọ sínú yàrá ẹ̀, lọ kó gbogbo aṣọ ẹ̀ jáde fún mi, ó máa kúrò nílé lẹ́yìn.
Ọlọ́run ò ní jẹ́ wá
Kí ló sọ? Kí súnmọ́ mi, ṣé mi lè wó báyìí?
Kò súnmọ́.
Súnmọ́ mi.
Ẹ̀gbọ́n mi ṣe
Súnmọ́ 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 mi. Súnmọ́ mi. Súnmọ́ súnmọ́ mi.
Ẹ̀gbọ́n mi wọlé. Kí ló dé o? Irú àlá burúkú wo lélẹ̀ lọ́sàn-án gan? Tí wọ́n fẹ́ lé mi kúrò lọ́dọ̀ ẹ̀gbọ́n mi. Tí bá ti rí cook àti gate man yẹn tó bá ti ń sọ̀rọ̀, ọ̀rọ̀ mi ló ń sọ. Kí Máa ṣe náà, máa kọ́ lé gate máa kúrò lẹ́nu káwá pàbọ̀ sórí kúkú. Èmi tí wọ́n ti fọ́ báyọ̀ sùn lójú oorun, má tiẹ̀ bá èèyàn gidi sùn, á wá jẹ́ pàṣẹ àlàbá yẹn. Ọ̀rọ̀ tí mo sọ lójú oorun náà mo tún sọ lójú ayé. Olórí burúkú làwọn tó kù járe. Wọ́n lè jẹ́ kó ń kúnyàn mọ́ sùn.
Sunday Zazu, ọmọ ńlá tí ó ṣe kọlù, ògbóná ilẹ̀ ò mọ́ni tó bá ti dé ó wàhálà ti dé ó ìkànnì ọlọ́pọlọ.
Grandma, ìyá jẹun o, jíjẹ yín ti líbe yìí o.
Atẹ́gùn tó ń fẹ́ lódò òdì, ẹ má máa fojú parẹ́, odò kéékèèké ń gbé ní lọ. Sunday ti dé, wàhálà ti dé, ikùn ní fagbárí ṣẹlẹ̀, kẹlẹ̀bẹ̀ ní fọ́nà fún ṣòdo, kò lọ́wọ́ kò lẹ́sẹ̀ o. Ó lẹ̀ mọ́gìrì tì mọ́ ìṣọ̀rùn ni kò ṣe bínú já òjijì lọ́rọ̀ Sunday yóò.
Ó ṣé o, ìwọ náà rọmọ kẹ́ o. Bó ṣe ń pè mí mo kú dáhùn, mo wà tọ́ílẹ̀tì.
Ògbóná ilẹ̀ ò mọ́ni tó bá ti dé ó ń gbé wá ló ń gbé ọ. Ọlọ́pọlọ ní Sunday o, ẹ má máa bá táyò ó gbọ́n nínú gbọ́n níta ẹ lajú kan ẹ pa.
Ó bómi ìṣọwọ́ fún mi ní. Ó ti gbàgbé ni.
Kò má ṣe é gbámú o
Ó jàre, ó ṣe.
Ọpọlọ ìpọ̀ Sunday Zazu ìjọ̀gbọ̀n dẹ́.
Ó ṣe eléyìí níwọ̀n fún mi. Yàtọ̀ sí ìtò ṣe lánàá tí mo sọ fún ẹ púpọ̀, ó ti mọ sáìsì tí mo fẹ́ ń sìn.
Ọmọ lè bẹ̀ ní òrìdàgbà o. Bílẹ̀ bá tòrò mínímíní, ìfẹ́ ṣì ń bẹ láàrin wọn ni. Igi súnmọ́gi lọ́bọ̀ ṣe yọ, ilé súnmọ́lé. Iná ṣe ń jó àrùn tó ràn, ọ̀rọ̀ Sunday gbà fúnra ní o. Ayé ẹ̀ máa máa tọ́, ó ń bọ̀ o, ó ń bọ̀ kẹ́ tó gbà bí, ó ti gbọ̀hún yọ, kẹ́ tó gbọ̀hún, ó ti gbà bí yọ. Sunday Zazu. Sunday Zazu. Ọmọ ńlá tí ó ṣe kọlù. Ọmọ ńlá tí ó ṣe kọlù. Tó bá ti dé wà láti dé o. Ọlọ́pọlọ. Ọlọ́pọlọ.
Ó pọ̀ létí. Ṣáṣú. Ó pọ̀ létí. Ó pọ̀ létí. Ṣáṣú. Kó tó kọ́.
Mọ́mí, ṣé wàá okay?
Mọ́mí, mọ́mí, mọ́mí.
Mọ́mí!
Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ̀ ń gbọ́rin ni?
Kí ló ṣe mọ́mí?
Ṣáṣú. Ó pọ̀ létí.
Kí ló fún mọ́mí jẹ? Kí ló ṣẹlẹ̀?
Mímú kọ̀kọ̀ kó mọ́mí, jíjẹ ni mo gbé kó
Mọ́mí, ẹ bá mi sọ, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe yín?
Kí ló fi sójà wọn?
Mímú kọ̀kọ̀ sí jíjẹ mọ́mí.
Kí ló ṣẹlẹ̀?
Mọ́mí ṣe kọ̀kọ̀ kó mọ́mí jó ni.
Ah! Oh my goodness, kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Hello?
Ṣáṣú. Ó pọ̀ létí.
Can you just do me a favor, please? Can you help me? Okay, ilé ọ̀dọ̀ mi jọ. It's an emergency. Jọ̀ọ́ lè sáré wá sílé. Please, like it's very urgent right now.
Mi ṣe kọ̀kọ̀ kó mọ́mí.
Okay, no problem.
Mi mú kọ̀kọ̀ kó mọ́mí, jíjẹ ni mo gbé kó mọ́mí ẹ̀ ó di mi rọ̀rọ̀ mọ́ mọ́. Mi ṣe kọ̀kọ̀ kó mọ́mí o.
Ohun tó ń bẹ níbẹ̀ ò lẹ́rìí. Ẹ̀dá ayé ò ẹ ronú sí o, ìgbẹ̀yìn ń bọ̀ o.
Grandma.
Kò yé ní. Ohun tó ń dùn á máa tán, kò yé ni. Sunday, gbogbo ẹ̀dá ayé Ẹ jẹ́ fúnra òwe. Gbogbo ẹni bá ní ìwà yìí lọ́wọ́.
Mommy, mommy. Mommy, ẹ calm down. Mommy, ẹ yé gbọ́n rí. Mommy, ẹ yé gbọ́n rí. Mommy, ẹ tún ṣẹ́jú náà. Mommy, ẹ ń ṣẹ́jú.
Ṣáṣú ẹ pọ̀ létí. Ẹ wá wò.
Ẹ̀dá ayé o, ẹ ronú sí o, ìgbẹ̀yìn ń bọ̀ o.
Ìyá mi, gbogbo nǹkan tẹ́ ẹ sọ látàárọ̀, gbogbo ẹ̀ pátápátá mo ti gbọ́, ṣùgbọ́n mo ti béèrè lọ́wọ́ ọmọ mi, ó sọ pé òun ò ṣe bẹ́ẹ̀.
Sunday sọ pé òun ò ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìyá mi.
Ṣé mọ̀ pé mi ò kì í ṣe ọmọdé? Mi ò ṣáà dẹ̀ lè ronú kí ni mo fẹ́ parọ́ mọ́ Sunday gbẹ́ẹ̀dì mi. Kò tọ́mọ mi lọ́jọ́ orí. Èmi ń ṣe nítorí wípé kí gbogbo wa lè jèrè ọmọ ni. Tó rọ́wọ́ tó ń gbé yẹn, ọwọ́ tí ò da pátápátá ni. Òun ni mo ṣe sọ bẹ́ẹ̀. Mo ń ṣe ìṣe pé torí ohun tí Sunday ń ṣe ò da, ó fẹ́ da lérú.
Ẹ wò ó.
Kó bá má da inú lérú, òun ni mo ṣe ń sọ fún yín.
Mo gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ sọ. Mo mọ̀ pé kò tọmọ yín lọ́jọ́ orí, ṣùgbọ́n ọmọ tèmi kò ṣe bẹ́ẹ̀ rárá. Ọmọ tèmi ò dẹ̀ lè dá lé irú nítorí pé ilé ẹ̀gbọ́n ẹ̀ ni. Ṣó yẹ yín sìn? Ṣe rí Sunday àtẹ̀gbọ́n ẹ̀, ọmú kan ṣoṣo yìí náà náà mu. Sunday ò lè wá wá sínú ilé ẹ̀gbọ́n ẹ̀ sìn kẹwàá ló dá lérú. Àti pé àwọn ọmọ títí yín, ọmọ yín tó jẹ́ ìyàwó ọmọ mi, àwọn mẹ́tẹ̀ẹ̀ta èmi ń dà wọ́n pọ̀ tán ni. Tẹ́ ìwà ń complain fún mi sì yí pé Sunday ti tèmi ló fẹ́ máa dá lé irú, ọmọ tèmi ò dá lérú o.
Kò burú, ẹ má bínú, mo ti gbọ́. Mo ti gbọ́ tó bá lóhùn ò ṣe bẹ́ẹ̀.
Ẹ kúrò, ẹ fẹ́ jókòó. Oúnjẹ tó yẹ kéèyàn máa jẹ, àwọn náà mú gbogbo ẹ̀ náà fi jẹ tán. Ẹ tó wá fẹ́ lé Sunday jáde nínú ilé. Màmá, kò lè ṣeé ṣe o. Ẹ wo lẹ̀wọ̀ ẹnu ọkọ, ẹ wò yín sí mi. Sunday tèmi ò ṣerú ẹ̀. Tẹ bá ní ẹ̀ ń purọ́, tẹ bá lẹ̀ purọ́, ọmọ tèmi Sunday àtọkọ ọmọ yín, ẹ lè yà wọ́n rárá. Bẹ́ẹ̀ ṣe máa wá sọ wípé Sunday ó wúrú wà báyìí. Ah, no, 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 mi ì lè gba arú ẹ̀ rárá rárá. Ẹni kò ń da lérú, ilé wo ló fẹ́ dàrú? Ilé wo ló fẹ́ dàrú?
Àní ẹ má bínú, ẹ má bínú, ṣe ti gbọ́? Ẹ má bínú, gbogbo alámájèrè àwọn ọmọ wa lágbára.
Àmín o.
Ẹ má bínú, ṣe ti gbọ́?
Ẹ bá jẹ́ tẹ bá jẹ́.
Nípa ọ̀la yóò, àṣírí ń bẹ níbi ọ̀rọ̀ yóò. Tẹ̀gbọ́n tàbúrò yóò máa ká o. Àṣírí ń bẹ tí ó gbọ́dọ̀ ríta.
Mo sọ fún yín pé ọ̀rọ̀ Sunday ti di egungun ẹja báyìí. Bẹ́ẹ̀ni, in fact, ó ti ń há mi lọ́rùn. Bọ́bọ́ yẹn kò worse sí every time. Ó máa disrespect me, ó máa disrespect mommy. Ẹ ṣáà mọ everything tí mo sọ fún yín. In fact, lójú ọkọ mi sì yìí, mo ti wá di gbáǹkólẹ̀ lọ́wọ́ Sunday. Kò sí nǹkan tí ò ń sọ lójú ọkọ mi, tákọ mi dẹ̀ máa wò báyìí. I am extremely tired of it, honestly.
Ṣo mọ̀ pé bàbá ọkọ ló jẹ́ sí ẹ, wọn náà wàá fi sùúrù ṣe ni o. Bẹ́ẹ̀ ni, sùúrù ni gbogbo nǹkan. Sùúrù lobìnrin fi ń gbélé ọkọ o. Sùúrù ló máa fi ṣe o.
Ọgbọ́n wo mo tún fẹ́ lò? Kí ni mo fẹ́ ṣe? Mo ti pariwo mọ́, mo ti ṣe, kí ni mo tún fẹ́ ṣe fún?
Ah, ògọ̀ ògọ̀, yes, ẹ kí ni gbàgbà jọ, ṣé kìí ṣe Sunday àbúrò ọkọ ẹ tó rí dáńkú bíi jẹ́ àmọ́ iná yẹn? Ṣé kìí ṣe òun ló sọ? Ok, bọ́bọ́ yẹn ló ń threaten ẹ. Ó mà ṣe, òun ni bọ́bọ́ yìí fẹ́ sọ ẹ́ darìndín ni. Ìwọ tí mo mọ̀ pé kò tó marry, mo mọ bó ṣe smart, mo mọ̀ pé òun ló ya wèrè jù nínú wa. Kí ló ṣẹlẹ̀ tó nígbà tó marry ọ̀bá yẹn ló mọ̀ máa?
Ẹ torí sùúrù la máa fi ń gbélé ọkọ. Bẹ́ẹ̀ ni, má dá lóhùn o. Wo, wàá máa fi sùúrù ṣe náà ni. Ìgbà tó bá ti lo sùúrù, tó ti ra gift fún, tó gbogbo nǹkan tó bá ní kó ṣe, òun ni kó máa ṣe. Tó bá ti ṣe torí pé ó yà, ó fẹ́ yà kẹ́kọ̀ọ́ rí, ẹ̀hẹ́n, àdúrà ní next tí wàá máa ṣe o.
Àdúrà wèrè wo ni kó máa ṣe? Jọ, àdúrà kí ni? Ṣé ọ̀rọ̀ tó wà lẹ́yìn ṣọ́rọ̀ àdúrà ni? Dúró, ṣé gbogbo èèyàn ló máa ya rìndìn bíi ti tiẹ̀? Sorry, mi tiẹ̀ sorry because ó ti tutù jù. Báwo kí ni? Ok, èèyàn sọ wípé èèyàn ń threaten òun nínú ilé, ó ti fẹ́ lé kúrò nínú ilé ọkọ ẹ̀, ó ní kó máa gbàdúrà. Jọ, ṣé ogun ayé ni? Gbé gbóná fún ni, má lọ sùúrù kankan.
Má dá lóhùn o. Má dá lóhùn, èmi ti sọ tèmi fún ẹ o. Sùúrù la fi ń gbélé ọkọ o.
Kò ṣe pé kó wá máa ṣe kinní náà, but wàá jẹ́ kó mọ̀ gbogbo nǹkan tó bá mọ̀ pé ó like, òun ni wàá máa ṣe fún un.
Mo ti ṣe gbogbo ẹ̀.
Ẹ wàá máa gbìyànjú sí ni gẹ́gẹ́ bí obìnrin.
Ó tán, ó tán. Ogun ayé ló máa ń gbàdúrà sí náà.
Ṣé ilé ọkọ ni wọ́n wà yìí?
Ẹ mi ò no, mi ì tí ready láti marry ni.
Tó ń ṣe ni kébékébé tó ń ṣe ni. Bẹ́ẹ̀ ni o lè ní boyfriend wo ló lo 3 months pẹ̀lú ẹ̀rí.
Ẹ ò ṣe fi mí sílẹ̀ bẹ́ẹ̀ bọ̀, èmi ò ní boyfriend mi wá lè sọ pé kí ọ̀rẹ́ mi tún kúrò nílé ọkọ ẹ̀.
Okay, mo ti gbọ́. Má dá lóhùn o, èmi ti sọ tèmi fún ẹ o. Sùúrù ni wàá máa fi ṣe gbogbo nǹkan tó bá ní kí even kó ní kó lọ wẹ̀ ẹ̀fọ́ fóun lóru lọ́ọ̀rọ̀ fún, because nǹkan tó bá ṣe fún inú ẹ̀ máa fi dùn sí ni o. Èmi sọ tèmi fún ẹ o.
Mo ti pè é, mo ti máa sọ nfún àwọn tó ra gift fún.
O ò ní láti ra gift fún jọ nítorí Ọlọ́run. Látìgbà tó ti ń ṣe prayer, tó ti ń ṣe sùúrù yìí, kí ni nǹkan tó dà fún ẹ o? O ò ní láti bá a sọ̀rọ̀ ṣòro ọ̀rọ̀ tó ń bá a sọ yẹn gangan ni problem o. Sórí tó bá gbé wá fún ẹ ní gbígbóná, gbé fún ní gbígbóná. In fact, tó bá fẹ́ le jù gan, kẹ́rù ẹ̀ síta tí ò bá sọkọ ẹ lé náà. Kí ló ṣẹlẹ̀?
Má dá lóhùn o.
Ah, ah.
Tó bá ti lo gbogbo ète fún, tó ti lo sùúrù fún, tí ò gbà, àdúrà ló kàn. Bẹ́ẹ̀ ni o, o gbọ́dọ̀ gbàdúrà ni o.
Ah.
Bẹ́ẹ̀ ni, torí bí ṣùgbọ́n nínú marriage ẹ ló jẹ́ ń sìn báyìí.
Ah.
So àdúrà ní next week.
Ó máa ń tún ẹ̀ ní, ó ń tún ẹ̀ ní, má máa gbàdúrà.
Má dá lóhùn, èmi ti sọ tèmi fún ẹ o. Má dá lóhùn o.
Ok, máa gbàdúrà.
Gbígbóná bí gbígbóná ni.
Rádaràdà láàrẹ̀ ayé wa gbà mí lọ́wọ́ ọmọ Sunday dáadáa yìí ni ọ̀rọ̀ tí mẹ́lẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ṣé èsè pé o ti ya wèrè? Kí ló dé? Ah, ọmọ ló gbé báàgì mi wá.
Olórí burúkú kó fò jáde nílé ẹ̀gbọ́n mi, èmi mo nílé báyìí.
Ìwọ wo ló nílé?
I'm of the house now.
Olórí burúkú tún di júngbà tí ó sọ̀rọ̀ sẹ́mi lójú torí pé ó fẹ́ bá mi sọ̀rọ̀.
Ẹ̀gbọ́n mi tó gbà ẹ̀ síbi iṣẹ́, ó ti lọ sí Àbújá, ó ti lọ síbi iṣẹ́. Èmi lọkọ ìyá yín nulẹ̀ yìí, so mo fẹ́ lé ẹ ní, mo fẹ́ lé ẹ.
Ah, ah, nígbà tí èèpo rí ọ, tí èèpo rí rẹ ti dàrú, tọpọlọ rí ọmọ dáàbò tí ọmọ jù dànù bí asẹ́ tí wọ́n fi ń gbé gàárì, kọjú sí mi, gbójú sókè. Dákun, kí ni mo ṣe fún ọ tó sọ pé ó fẹ́ lé mi kóònù lé?
Ẹ̀hẹ́n, pọ́ǹtì gidi ló mú jáde yẹn. Lálẹ́ ọ̀kan náà òru màmá rún ẹṣẹ́ wọn máa sẹ́pọ̀ ò lè lọ. Ẹlẹ́ẹ̀kejì, mo wá lálàá wípé wọ àti ọmọ ọ̀dọ́ inú ilé ẹ fẹ́ bà tèmi jẹ́ lọ́dọ̀ ẹ̀gbọ́n mi kẹ́ ẹ tó ṣe bẹ́ẹ̀.
Orí ẹ ti burú, tó ń já kòtò bí sínjà àtijọ́, tó ń ra áàpù bí kíṣẹ́ ti ń kọ́rọ̀ jẹ tẹ́ ẹ báyìí pé o sì èrè tọrọ ọ̀dà káká lẹ́nu rẹ. Mo rò pé oṣù 6 ní fún kẹ́gbọ́mú lẹ́nu rẹ tó o fi ń rà táwọn rẹ bàjẹ́. Tí ìbá mọ̀ ṣe pé yàtí mọ̀ ń jẹ́ ẹ̀yìn àbẹ́ ìrábì kú ọmọ tí ọmọ náà ọmọ òfu ọmọ àbàdàjọ́ tí ò ṣeré tí ò wúlò, ìwọ wá sọ pé kémi ọ̀bọ ọ̀ta àbí àbọ̀ nǹkan yìí rẹ mẹ́sẹ̀ bí ìsàlẹ̀ pọ́ọ̀tì oníwájú bí ẹni pé tẹ̀sílíìmù sórí. Èmi ò lè lọ o, owó mi kù 15 days tí mo ẹsẹ̀ lù ó sì wo oṣù mi kí n tó lọ, àti pápá ọ̀gá ló gbà mí sí ẹ̀wọ̀ kọ́ ẹni tí ó lé olúmọlẹ́gbà yóò gbìyànjú ni.
Dandan ṣé nígbà tẹ́gbọ́n máa gbà ẹ́ síbi iṣẹ́, ṣé wà fún ẹ lówó máa clean? Ẹnu ẹ bùtì.
Ìwọ Ọlọ́run.
Bọ́tà.
Gbẹ́nu sàn tó ń kó lòlò, ọ̀gá ló pè é gbà mí síṣẹ́, tọ́gà bá dé tí ń bá lọ tó ọ̀gá ló mọ̀ yún bẹ́ẹ̀ mo sọ.
Wàhálà ó lọ.
Ààyìn lọ, dákun kọjú sáàrin, èmi ò lémi ọ̀lọ́ o. Sórí téèbù ọ̀bàrà yóò sì sún àga ni sórí lọ sí mọ̀ ń lọ yìí, èmi ò wá fi èpè lẹ̀ yìí sì tún bọ̀ wí kó o tó lọ. Kò sí wàhálà lẹ́yìn elébi ní ọ̀bàrà rúbi ọ̀dàrú bí ọba ìfẹ́ kó bàjẹ́, kò sí kọ́tọ́ kàn mí. Olórí burúkú, èmi ẹ sábíàmọ̀ abiagbá lèmi, ìwọ wọn ò lù ọ́ pa ni. Ṣé ń lọ àbí mọ́ lọ? Ẹ àjẹ́ ń lọ. Wo Sunday àbí kí ni wọ́n pè ọ́? Sórí rẹ́sílì ẹni tí ó sì rẹ̀ fífún wa ti kú nígbà tó wà láyé òwúlò, tó o bá kú fún kẹ́ni yóò dùn kò lè dùn èmi. Olórí burúkú, tọ́gà bá dé màá padà gbowó mi o. Ó lò sí onímú bíi mú tọ́pọ̀lá. Olóòrùn ìyàwó eyín rẹ̀ ṣe dógùn àfi bí ìsàlẹ̀ pọ́ọ̀tì aláyé rúnrún.
Àṣẹ ṣe ń bẹ lẹ́nu bọ̀dá wa. Gbogbo tó bá ti sọ lọ́gán láṣẹ o.
Lórí pé wọn ló bó ṣe kúrò ọ̀gá.
Ẹ̀yin lẹ ò mọ̀ Sunday. Ẹ̀yin lẹ ò mọ̀ o.
Dayọ̀, kí ló ṣẹlẹ̀? Mo tí rí gẹ̀ẹ́sì máa ládùn àwọn tí ń wá síbí, kí ló ṣẹlẹ̀ gangan?
Ó fi yẹn lẹ̀, yẹn mà ti lọ́ọ́ tẹ̀ jàre.
Ok, ṣé bí mo wá síbí náà, ọba jẹ́ kí n gbọ́ náà pé kó tó máa lọ.
Well, tó bá yẹ pé mi ni mo lé ní, bí a máa jẹ́ kó gbọ́, but Sunday ló le.
Sunday?
Yeah.
Sunday kẹ̀?
Sunday sọ pé ó ṣẹ̀wọ̀n ní pé òun dẹ̀ ní láti lè. As a matter of fact, there was nothing I could do about it because tó bá ti lè wà rude, I mean, tó bá ti lè disrespect Sunday, that means you're disrespecting me. So I've got nothing to say about that. Trust me. Wàá fà, ṣé ìgbà ní ká lọ bọ̀?
Bí 6 o'clock yẹn, báwo 6 o'clock mo fẹ́ bẹ̀rẹ̀ match.
Like 15 minutes more nìyẹn, be like 15 minutes more nìyẹn.
Bẹ́ẹ̀.
Anything wey you wan drink, still drink something.
Kálẹ̀ bá mọ̀ o, ẹ ò ní fi sí i. Ẹ̀yin lẹ ò mọ̀ o. Àṣẹ ń bẹ lẹ́nu Sunday.
Tó bá ti pàṣẹ ohun tó bá fẹ́ láṣẹ.
Irú ọ̀rọ̀ wo ló ti wá gbé wá báyìí?
Kálẹ̀ bá mọ̀.
Ó wá dá mi lóúnjẹ. Ah, tiẹ̀ dúró náà o, jẹ́ ká gbọ́rọ̀ yìí sẹ́gbẹ̀ẹ́ kan. Kí la máa ṣe sọ̀rọ̀ yìí rè báyìí? Ẹ́ àṣà ni wò ń ràn.
Mi mọ.
Kí wàá ní tiẹ̀?
Àbí?
Díẹ̀ ṣáà ní tàlàbà nù méjì.
So nǹkan tó ń tura láti sọ fún mi ni wípé ìwọ̀nba ni tanpẹ́pẹ́ gbìjẹ yín mọ́.
Ẹ ta pẹ́ pé ò bá gbìjẹ yìí, kò bá má gbìjẹ yìí, kò kàn èmi bẹ́ẹ̀ mi ṣe wáyé. Ṣé nǹkan tèmi mọ̀ ni pé ọ̀rọ̀ yìí ó ti ń rí bákan bákan. Èmi ò rò pé ọ̀bà dáadáa ẹ̀rọ mọ́ lórí ọ̀rọ̀ Sunday o. Torí ẹni tá bá ta bí bọ́lá àbọ̀.
Fọlákẹ́, èrò gidi ò tọkàn yẹn jáde o.
Kí ni o? Ah ah, ẹ gbà mí.
So nǹkan tó wá ń sọ nísìnyí ni pé bọ̀dá Dayọ̀ fi Sunday ṣògùn.
Ah, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ọlọ́run ò ní sọ yín lórúkọ tí ò kì í ṣe ti yín o. Mi sọ pé wọ́n fi ṣoògùn owó o. Èmi sọ wípé ẹni tá bá tà bí bọ́lá àbọ̀, nǹkan tí mo sọ nìyẹn.
Fọlákẹ́, ó bà ní kò bàjẹ́, kí ni solution tá a máa wá sí báyìí?
Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ má kó ọwọ́ mi sí nǹkan tí mi ò mọwọ́ tí mi mẹsẹ̀. Solution báwo? Ṣe bí tá bá sọ̀rọ̀ gbà ìwọ ló máa gbọ́wájú, wàá gbẹ̀yìn. Ó ní mi ò mọ̀ ṣe sọ ẹ̀yin tẹ̀ mọ́ ṣe tẹ̀dẹ̀ gbẹ́ máa lọ ṣe náà.
Ẹ dẹ Ọlọ́run, jẹ́ ká try best wa fún now. Ọ̀gá wa la pè é. Ẹ́ ah, o support mi rí láyé. Wo, kí ni solution jàre, ọ̀rẹ́?
Dábọ̀ orí èyí mi o, orí àbá mi dábọ̀, ìdábọ̀, ìdábọ̀.
Kò ní dá fọ́kù ẹ tí ó sì lé àti wọ́n gbọ̀ngàn. Kí ni problem ayé ẹ náà?
Ṣé wọ́n sọ fẹ́ pé ọkọ̀ ìlànà ni?
Ó yá, take it.
Orí èyí mi o, orí àbá mi o, ìdábọ̀, ìyábọ̀.
You're stupid. Dojú bọ̀lẹ̀. Ẹ dojú bọ̀lẹ̀.
Mọ́mì o, orí ẹyẹ mi o, yé yé, mọ́mì, mọ́mì, mọ́mì mi, ee, mọ́mì, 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 yé, yé, ọmọ ti gbé Sunday lọ, yé, mọ́mì, ó ti gbé Sunday lọ, yé, orí àbá mi o, yé, mo kú o, ara mi mọ̀ bù máa jọ, yé, yé, ó já mi jẹ, ó ti apá mi, mọ́mì ìpè ọ́ ti kó bàtà rẹ̀ sílẹ̀.
Ó gbọ́n nínú gbọ́n níta ẹ̀ lajú kan ẹ̀ pa kan dẹ́. Ṣọ̀pọ̀nà gbóná ẹlẹ́wù ẹ̀ gbóná kò má ṣe é gbámú o. Oúnjẹ wọ gidi ni Sunday Zazu.
Sunday. Jayé orí ẹ̀ sórí ibi tó wà yìí, oríta kí ló ṣe yìí fún mi? Jẹ́ káwọn pa àwọn pẹ́rẹ́ǹtì ẹ̀ náà. Ẹ̀ wọ́n máa wọrí.
Bọ̀ wá bẹ́ẹ̀ gbé mi lánàá ẹ̀, gbogbo ìwé báyìí ló ń dùn mí náà, ẹ máa rọra àga wọ̀ ẹ̀.
Báwo ẹ ṣé mo pa gbọ́dọ̀ make it real.
Hello. Hello. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ ṣàlàyé fún yín. Ṣe ní Sunday tó ṣe wà yẹn, a máa gbé orí, a máa gbé pàǹtí ẹ̀ ta ni. Ẹ ṣáà ti ń gbóhùn ẹ̀ tó ṣe ń sunkún. Àbọ̀ lórí burúkú ni eléyìí pè wọ́n sá. ₦2 million òun la fẹ́ gbà lọ́wọ́ yín.
₦2 million. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. But if that's what you want, ₦2 million is not too much. I mean, ẹ a lè fi yẹn fi compare life ẹ. But ẹ jọ̀ọ́, ṣé mo lè bá Sunday sọ̀rọ̀?
Ẹ ó yẹ gbé wọn.
Hello, hello, Sunday, Sunday, báwo ni? Ṣé wọ́n ṣe kọ̀ọ̀kan fún ẹ? Wọ́n fọwọ́ kàn ẹ́ àbí? Okay, good, good. Wọ́n ní fọwọ́ kàn ẹ́, má worry. Má worry, má worry. I will do everything within my power to ensure that first thing tomorrow morning I will sort it. ₦2 million. Ṣùgbọ́n jọ, mo náà máa fọkàn gbàdúrà.
Ẹ fún wọn.
Hello?
Hello. Farabalẹ̀, farabalẹ̀, gbọ́ ọ̀kan tó ti gbọ́ ọ̀kan tó bá sọ. 24 hours pé ló ní láti sanwó yẹn.
Bó tẹ̀ jẹ́ ₦2 million, mo kàn fẹ́ bẹ̀yìn lẹ́bẹ̀ẹ́ kan ni. Ẹ má ṣe nǹkan kan fún mi, mo máa make sure pé mo ṣe transfer owó yẹn.
Ẹ kí ló sọ? You dey mad? Ó dà kó ti ya wèrè. Wọ́n sọ pé mo máa gba transfer ni. I need that money in cash.
Okay, no, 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 ẹ má worry.
Tẹ́ bá lè gba transfer, mo máa gbé wá fúnra mi, but ẹ mọ̀ pé time ti lọ sí, ilẹ̀ ti ṣú, so I won't be able to do that right now. The first thing tomorrow morning, I will get it across to you.
Yeah, you are now talking. You are now talking. Yeah, máa kó yá ẹ lẹ́nu tó bá tètè sanwó yẹn before 8 o'clock tomorrow, màá gé àbúrò yẹn.
Just keep it down.
₦2 million, ó ti pọ̀ jù náà.
I mean, kó tiẹ̀ kó tẹ̀ kó ṣọ́tọ̀ báyà ti ṣe kankan fún tí wọ́n bá ti ṣe anything fún, then we know that we're good. First thing tomorrow morning, I'll send the money.
2 million, ó ti pọ̀ jù. Àtẹ̀sí bá wọn negotiate pé báyìí báyìí báyìí. Ọlọ́run ló máa nǹkan tó lọ sọ bí ó tún lọ fẹnu bá búyàn kan bì kan tó rò pé ó kàn wà bí kan.
No, you know how dangerous these people are. Nígbà tẹ̀ dárúkọ ₦2 million, that ìyẹn yìí ṣe gbogbo náà. Àìmọye majority of these guys, ọmọ agbowó, ọmọ àtúnṣe nǹkan tó yẹ kó ṣe at the end of the day.
Ní wàá tẹ̀sí bá wọn sọ̀rọ̀ inú wàá negotiate pẹ̀lú wọn náà.
Ah ah, báwo ló ṣe fẹ́ negotiate pẹ̀lú àwọn ilé? Ṣé mo bóyá wọ́n ti fà ń kọ́ ni kí n negotiate pẹ̀lú kọ́ lọ yìnbọn fọmọ lẹ́sẹ̀ kan jẹ́ pàbọ̀ ara la fẹ́ gbé? You know these guys are very dangerous. Wọ́n lè gbowó tó kọ́kọ́ tó ṣe nǹkan tá a rò. So àdúrà ní ká máa gbà báyìí. So the money is not even supposed to be a problem at all.
Ọlọ́run á bá yín ṣanjú ẹ, Ọlọ́run á dẹ̀ ṣọ́. Torí mi ti ṣe tèmi, mo ti ṣe tèmi. Bóyá ó tún lọ fẹ́ rojọ́ síbì kan sí tó tún lọ fẹ́ nu ṣe kínní. Òun lè bá wọn negotiate at least bí i 500K.
Ó jẹ́ kí n wo bí àwọn lè bá kí n sọ̀rọ̀ lókè bí wọ́n lè bá mi ṣe transfer ìlálẹ́ if not because.
2 million.
Wà ó yà wò ló fẹ́ tí kí bọ̀ lẹ́nu.
Ìjà kò rọ̀ sọ.
Wá.
8 o'clock tomorrow, o gbọ́dọ̀ sanwó yẹn.
Olórí burúkú ni bọ̀dẹ́ o, ó lágídí gan o.
Sunday, máì kò fọ́ ní sí ẹ o. Tó bá di ọ̀la tẹ́gbọ́n ẹ bá kó wa, àgbẹ̀ gbogbo acting eléyìí, mo máa gé ẹ̀ ta ni for real.
Àlàyé, àlàyé, tó bá gé mi ta, káyọ̀ ta orí ní 5,000 sí gbogbo ara mi wá ta, o lè parí 50,000.
Ìwọ má tiẹ̀ wọ́rí, má fọ̀, má fọ̀, má fọ̀.
Má
Èmi mọ bí tèmi máa ti ta ẹ̀ tí màá ti rówó gidi. Ṣọ pé wà happy nsìn, ó ṣe bizabiza.
Oúnjẹ ní ilé ilé. Ayé orí ẹja ayé orí.
Èé. Àbí kí ni túmọ̀ gbogbo eléyìí báyìí nísìn ẹ́ tó tún sọ̀rọ̀ 2 million? Ah ah, 2 million ẹ́. Hey.
Èyí rí a. Ah, mọ́mì, ìfura ni.
Fúnra fúnra pé kí ni?
Ah, mọ́mì, ó yẹ kí n fura. Kí kété inú ilé ti tó yìí. Kèé ó líbẹ̀. Ó rí nǹkan kan mú ìyẹn kan wá sínú ilé, ó rí jẹ́ Sunday nìkan náà gbé jáde nínú ilé. Nǹkan tí ń ṣẹlẹ̀ níbẹ̀ o.
Èmi náà wò wọn ò mówó wọn ò TV wà ń bẹ̀, gbogbo nǹkan mèremère tó dá wà ń bẹ̀, wọn ò mẹ́mìí, wọn ò mú wọ, wọn ò mẹ́nì kankan.
Ọkọ̀ yóò gbé.
Sunday náà gbé lọ. Ah, Sunday lè ti ṣẹ̀ wọ́n. Kó jẹ́ bọ́n ṣe dé bíbà yìí ni wọ́n rí wípé ọmọ tó ti ṣe àwọn mọ̀ pé Sunday burú, ó lè ti ṣẹ̀ wọ́n náà ṣe gbé lọ. Ah, wọ́n lọ́hùn ọmọ yìí ẹ́.
Mọ́mì, èyí yẹ ká ronú rárá, ṣe ló yẹ kí inú ya dùn. Kan ti gbé Sunday kò líbe ṣe lídà bí ìgbà kan gbé ìṣòro nulẹ̀ kò ní o.
Ṣé tá a bá wá ń jàbí ká kú ni? Ah, ah, ebóbìnrin nìwọ náà dẹ̀ ń sọ̀rọ̀ báyìí. A bá ń jàbí bá ká kú kọ̀.
Ah, mọ́mì,
Ah, ah.
2 million ní a rì san.
Ṣé wọ́n ní san 2 million ni? Kọ́ má gba Sunday wálé.
Wọ́n fi sílẹ̀.
Kọ́ fi sílẹ̀ ńbẹ̀. Àwọn ò ń ṣèyàn, ò ń ṣèyàn. Nígbà tó bá jẹ́wọ́ náà mú lọ, ṣé wọ́n máa fi ẹ́lẹ̀ mẹ́ni jọkúrẹ́ wọlé jáde kókó kótókótó kú.
Wọ́n mú advice yìí.
Wọ́n ní sọ̀rọ̀ aṣunú. À ń sọ̀rọ̀ gidi, ó fọ̀rọ̀ rúnrún, ó ní sọ́ máa sán ni. Ṣé wọ́n ní sán ni? Ṣé wọ́n ní gbọ́mọ jáde ẹ́?
Ẹgbìnrin ọ̀tẹ̀ òun lọ̀rọ̀ Sunday bá ṣe ń pàkan nìkan rú.
Kí ló ṣẹlẹ̀? Ṣé bẹ́lẹ̀ ti gbúrò ẹ̀?
Àbí?
A ti gbúròó ẹ̀, àmọ́ nǹkan tó wá dá sí wa lọ́rùn kan.
Dídá sí lọ́rùn bíi ti báwo?
So ₦2 million wájú ọmọ kékeré owó ni. Òun lọ́kọ́ mi drop, ó tẹ̀ tún bá ọkọ mi fà á gan pé kó bá òun negotiate, okay, at least bí 1 million, at least bí 500,000.
Wo, ẹ̀mí important ju owó lọ o. Bẹ́ẹ̀ ni, ₦2 million pọ̀ jù fún ẹ̀mí. Àti ríru situation yìí rí tó ní kọ́kọ́ mú èlò just 1.5 million lásán tó wá ń ṣe kọ́bọ̀ kébékébékébé. Ìgbà tó ti ń dílé jù, wọ́n pa ènìyàn dànù ni. Ká ṣáà máa dúpẹ́ pé wọ́n pa á o.
Òwò ọ̀rẹ́ mi, jẹ́ kí mi sọ kankan fún ẹ. ₦2 million ti pọ̀ jù o. Báwo lè ṣe máa kó ₦2 million sílẹ̀ torí ọmọ dáńkì?
Àbí?
Bí wọ́n ṣe ń support yàn rárá báyìí.
Òkè kọ́ pàdánù àbí?
Àti tó bá tiẹ̀ pa ṣèbú kò bá better.
Báwo ló ṣe máa better?
Ṣé gbogbo wàhálà tó fún mi ṣé inú ilé mi ò pọ̀ jù ni?
Kò mí ni tá bá ń bá yàn jà kò ń ṣe bíi ti ikú.
Wo ilé ìbọn ro kúrò mi o.
Ó better o. Kókó yẹn gangan ló better. Wọ́ ọ̀rẹ́ mi, ìwọ ni mo bá ní lọ́rọ̀. Ṣé o ti rí ₦2 million yẹn, ó ti pọ̀ jù. Sórí tẹ́ ẹ̀ bá wà very careful, ọmọ yìí máa sọ ọkọ ẹ̀ darúgbó o. Kí ni mo tiẹ̀ ń sọ ọkọ ẹ̀ báwo? Ó máa sọ ẹ̀ darúgbó. Because gbogbo nǹkan tó kọ ẹ ní ìwọ ló ní. Tó bá dẹ̀ ti la ojú ẹ̀ sílẹ̀ báyìí, títà lùbọ́ tó kó wọnú ẹ̀ gbà. Ó ti bà gbogbo nǹkan tẹ̀ ní jẹ́ nìyẹn lójú ẹ̀ ní ẹ̀.
Wo má dá lóhùn o, ká ṣáà máa dúpẹ́. Ká máa dúpẹ́ ni o.
Ifá, ẹ wò, tó bá tẹ̀ pọ́n rọra bá mi mú lọ ni àti sunkún àti gbàgbé ẹ̀ máa ti jẹun. Ìjọ wo ìjọ yẹn gan máa wé gèlè máa lọ party.
Láti ìgbà tó ti dé ṣóyọ ẹ lẹ́nu.
Wo tó ṣe wá rí akọ tó wá ń ṣe nu ilé sí mi sìn, ó wá pọ̀ ju ti tẹ́lẹ̀ lọ. Ó pọ̀ ju ti tẹ́lẹ̀ lọ, honestly.
Sórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí fọ́ọ̀tọ̀ pọ̀ yìí. Because ₦2 million yẹn kò yẹ kó sọ kó ti wá owó yẹn kọ̀ọ̀kan tiẹ̀ sẹ́yìn ẹ̀ sáwà káwa lọ fi ṣe fàájì owó better.
Ẹ jẹ́ wá mú tó mi ò mi sọ̀rọ̀ ọkọ mi bíbí àmọ̀ sọ̀rọ̀ ọkọ mi ní aburú. Ọkọ mi máa béèrè owó lọ́wọ́ ẹ̀ níjọ́ tó máa sọ̀rọ̀ tó máa san 2 million. Mo ní ọkọ mi, mo ní 200,000 before ọkọ tó fẹ́ san 2 million yìí o. Ọkọ mi yarí, ó ní òun ò ní mo fẹ́ sanwó kí ní àbúrò òun o kí n jọ bọ̀bọ̀ èdè nísìnyí mọ̀ bóyá ó ti lọ fẹnu kọ́ mi kan ni.
Ẹ̀hẹ̀n, nǹkan tèmi sọ gangan nìyẹn. Ká ní pé wọ́n ti lé kò tí ẹ kó tiẹ̀ padà wá mọ́ gan, kí lọ́pọ̀ ẹ tiẹ̀ ₦2 million gan fún. Ah, tábà máa wí tán máa ní ká máa dúpẹ́, kẹ́ máa dúpẹ́ fún kí ni?
Owó òkú mọ̀ kankan, ká ṣáà máa dúpẹ́ o.
Ọ̀, ó ti dá.
Ká máa dúpẹ́ ni o. Ṣe mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ, ẹ̀jẹ̀ dẹ̀ ni wọ́n.
Fẹ́mi sílẹ̀ jàre.
Àwọn ọmọ yìí gbọ́ pé wọ́n sọ ọ̀rọ̀ ẹ̀mí ṣé o ti rí wọ́n bẹ̀rẹ̀.
Ẹ̀yin ò ṣe take ẹ̀mí important báyìí.
Tó bá jẹ́jọ́ tó wá kidnap ẹ̀ ń ṣojú mi tó yìnbọn fọ́tà tèmi ńkọ́.
Ẹ gbà mí. Sunday ló ń jayé ìjẹkújẹ yìí. Ló ń jayé ìjẹkújẹ yìí. Ẹ gbà mí, mo gbé láàrin àwọn ọ̀pọ̀ obìnrin.
Sunday ní o.
Sunday.
Òun ní o.
Àṣé ọmọ ẹ.
Ẹ jẹ́ kí n fún wọn.
Ó yà mí lẹ́nu.
Wọ ọkọ mi. Ó rí.
Irọ́ ni o. Sunday lele.
Òun ní o.
Mọ́mí ṣe rí nǹkan tí máa ń sọ fọ́kọ mi lélẹ́yìí o. Mo ní mi ò trust bọ̀bọ̀ yìí, ọwọ́ ẹ̀ ò mọ́. Ó ní àbúrò òun ni o, ṣé mi fẹ́ da àárín àwọn ọrú ni, ṣé mi fẹ́ ṣe kíní kan kíní kan? Ẹ wo, ṣé ẹ ti rí? Can you imagine? Eh? Okay, it's a problem. This is an evidence.
Ṣé evidence náà rè?
Èèyàn ọmọ mi rí pé ní evidence.
Are you alright? Wà á ti mọ́ mi lè pé kí what?
Mo bínú sọ.
Ṣé evidence náà ni? I know. Oh, it's very obvious pé iṣẹ́ ọ̀ka ẹ̀ lára. Ṣé Sunday ni mo fi ẹ́ ṣọ́? Àbí iṣẹ́ ni mo gbàgbé kó a máa ṣe nílé yìí?
Àánú mi ṣe mí torí ó kì í ná, ó ní pọ̀ ni.
Àbí ọ̀fẹ́ kí n fọ́ orí ẹ̀?
Mo bínú sà.
Wá ibi tí wọ́n bá fi ẹlẹ́mọ̀ọ́ṣọ́ ẹ̀ṣọ́, ibẹ̀ ló yẹ kó máa ṣọ́. Ṣé Sunday ni mo ní kó máa ṣọ́ káàkiri ni? Are you okay? Are you not? Oh, obviously iṣẹ́ ò ká ẹ lára. Ṣé o ti wo nǹkan tó yẹ kó ṣe nílé ìlé ni?
Ah, mo ti ṣe kété inú ilé, mo ti fọ lé, mo ti ibi kò yẹ kí mi tú ṣe nínú ilé, mo ti ṣe iṣẹ́ kété rẹ̀.
No, it's very obvious. I mean, ìwọ tí o fún ní audience ni, because tí o bá fún ní audience, ṣé mo máa gbé flick tí, I mean this kind of, really? So wọ́n rán ẹṣẹ́, the next thing you would do to even start with. Ṣé owó iṣẹ́ tí mo fún ọ ló fi ra fóònù àbí wọ́n ló ti rí fóònù?
Mo yá ni, mo yá fóònù òun ni sà.
Good. Ó yá fóònù. Okay, you know what? Ẹni tó ní fóònù, sọ fún kó wá rí mi. By that time ló máa gba fóònù. Get out of my sight. Now.
Mo bínú sà, lúwa mi ni.
Get out of my sight! Gbogbo yìí rí. Ìrẹ́, kí ni problem ẹ? What exactly is your problem?
You are my problem.
Oh, I am your problem now?
Yeah.
Oh, you made my brother your problem. Now you're saying I'm your problem. Kí ni problem gan? Ó ṣe jẹ́ pé.
Darling, ₦2 million ló sọ ó. Why tó ṣe báyìí? Ó lè gbé life àbúrò ẹ̀, ó gbé sórí, ó tún mú evidence wá fún ẹ, ó tún sọ pé no, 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 what is wrong?
Olú evidence wo ló ń sọ náà?
Look at it!
Èèyàn pè mí ń pé òun wà in danger. So are you saying 2 million? You want to use ₦2 million? O fẹ́ fi compare ẹ̀mí àbúrò mi? And to start with, ṣé ìgbà tí èmi àti ẹ̀ta fẹ́ra wa? Ṣé àjọ ní agreement pé mo máa ṣọ́ mọ̀lẹ́bí mi káàkiri ni?
Ah, Dayo, I think it's high time for me to go spiritual for you.
Oh, you want to go spiritual?
Yeah, you're out of your mind.
Ẹ má wulẹ̀ yẹ lọ́wọ́ o.
Go spiritual. Ire, wọ́n máa go spiritual.
Ẹ má wulẹ̀ yẹ lọ́wọ́ o.
Because I don't know exactly what your problem is.
Gbogbo ohun tó bá ti ṣe olùwọ̀ ṣẹ́fẹ̀rẹ́
Ọ̀fẹ́ ọ̀fẹ́ go spiritual. And you want I know?
Gbogbo ohun tó bá ti ṣe àṣẹ́gun abẹ́gẹ́. Ẹ má jòyà yín lẹ́nu gbogbo ohun tó bá ti ṣe o. Ẹ̀gbọ́n ní àbúrò mi ni. Mo fẹ́ dé.
Ẹ káàbọ̀ mà.
Tó bá ti ṣe.
Ok. Ẹ padà gùn, níbo ló ń lọ? Kí ló ṣẹlẹ̀?
Ẹ padà.
Ìwúrẹ́ màtí bàbá ti jọ sọ̀rọ̀ ọ̀sẹ̀ tó kọjá.
Ọ̀rọ̀ wo lẹjọ sọ?
Báyọ̀ ọ̀dọ́là tó ya wèrè.
Ó já máa wọlé lọ jàre.
Ó náà pé orí ẹ̀ ò pé.
Ó gbalẹ̀ ó gbòkó. Àṣẹ tí ń bẹ lẹ́nu bọ̀dá wa. Gbogbo ohun tó bá ti sọ lọ́gán láṣẹ o. Ẹ̀yin lẹ ò mọ̀ Sunday. Ẹ̀yin lẹ ò mọ̀ o.
Darling.
Kálẹ̀ bá mọ̀ o.
Ó ní nǹkan kan tí mo fẹ́ bẹ̀ sọ.
Fi sí i.
Inú mi dẹ̀ máa dùn tó bá lè gbọ́ sí mi lẹ́nu because it's very important.
Okay, I'm all ears.
Ọ̀rọ̀ àbúrò ẹ̀ ni mo fẹ́ bẹ̀rẹ̀ sọ, Sunday.
Kí ló ṣe Sunday?
Ṣé bí Sunday ṣe ń ṣe káàkiri nínú ilé yìí tó ń da everywhere o? Ṣó fi ìpò wà òkè ni? Inú mi ò dùn. Honestly, I must tell you this, inú mi ò dùn. Tí mo bá dé sọ̀rọ̀, òun ló máa support. Báwo ló ṣe máa fi ìbóyá pàbúrò mi ló wá sínú ilé tó ń ṣe anyhow? And I'm very sure wàá ti ní kí n lé dànù. Tó nìkan máa ń tètè ń jó èèyàn ọkùnrin lára.
Ire, ire. Èmi ò rí nǹkan kan tí Sunday ṣe tó wà wrong. Nǹkan tó bá kọjú sí ẹnìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. So I will not blame you 100% that bóyá o ò rí àṣìṣe Sunday. What I'm saying from my own angle, Sunday has done practically nothing wrong. Yes, torí gbogbo bó ṣe ń complain yìí gan-an lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo ti fẹ́ máa rí bí nǹkan mi, but at the same time, I trust you and I trust your judgment. But can you just please, tó bá jẹ́ pé nípa ọ̀rọ̀ Sunday yìí, can I beg you, please?
Ok, kí ni Sunday ṣe pàtó àbí?
Yeah.
Mo fẹ́ mọ̀.
Yes.
Bówó náà mọ̀ náà, ó kàn ṣe bẹ́ẹ̀ ń gbó mọ̀ ni. Ṣé èmi àròjọ ilé, mo sì mi àròjọ, àwọn maid mi àròjọ, gate man àròjọ lórí Sunday náà ni. Ó tún máa ń disrespect mi. Tó yẹ kó yọ ẹgbàá kó nà án. Ó ní ṣe yẹn.
Kí ló sọ?
Yes now.
Kí n yọ ẹgbàá, kí n nà baálé ilé àbí?
Kó nà án. Baálé ilé wo?
Ṣé nítorí height ẹ̀ ló ń jẹ́ kí n máa feel pé ó yẹ kí n yọ ẹgbàá kí n.
Mo kàn fi ń ṣàkàwé ọ̀rọ̀ ni.
Hello, hello, madam. Can I please go please?
Sorry, before you sleep, jẹ́ kí n sọ nǹkan tí mo fẹ́ sọ. Jẹ́ n sọ mind mi. The best thing tí mo fi pé mi àti ẹ tó máa solve problem ká tá lè ṣe ni wípé bí a ká lọ gba another apartment fún Sunday kó máa dágbé.
Kí a lọ gba apartment mi fún Sunday tó máa gbé.
Yes.
Ṣé o rò ọ̀rọ̀ tó sọ yẹn? O rò ó kó tó sọ jáde lẹ́nu? Àbí ain't you thinking about what people will say? Àwọn èèyàn máa sọ pé mo lówó àti ìgbà àbúrò mi sọ́dọ̀ ó ní mi lára. No, you think about it. Mi ò rò bẹ́ẹ̀ wọ̀n fúnra ẹ̀ gan tẹ̀ tí rò pé kí ni àwọn èèyàn máa rò nípa ìwọ gẹ́gẹ́ bí ìyàwó tèmi. Ṣé wọ́n ní máa fi pé bí pé ìwọ ló ń kọ́ mi sí àwọn mọ̀lẹ́bí mi? Do not let people speak ill of you. I know you're a good woman, but wọn ò ní rí bẹ́ẹ̀. So please, I beg of you, no, it's not even a proper suggestion in the first place.
And please, are we good here? Can I go to sleep? Oh, come please.
Anyway, èmi ti sọ tèmi o. Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́ ni. Ẹni tá a sọ fún ọba jẹ́ ó gbà. Àwí ìgbọ́, àfọ̀ ìgbà. Irú wọn máa ń padà fi ọwọ́ àbámọ̀ sẹ́nu báyìí. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó kábàámọ̀ lẹ́yìn lórí ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí.
Kí ló tó ń pọ̀ fọlẹ́ mi lórí?
Mi ò pọ̀fọ̀, I'm just saying the truth.
Tẹ̀gbọ́n tàbúrò yóò máa ká o.
Wọ́n á di everybody.
Àṣírí ń bẹ tí ó gbọ́dọ̀ ríta.
Tó bá kàfàrà tó kúròkò, ó yẹ kígí lè bági sọ̀rọ̀ láàjì.
Ògbó àtọ́ ẹ̀, ògbó ẹ̀dán, ògbó àkókò nìkó, ògbó ọ̀làwọ̀rọ̀ nífẹ̀ẹ́. Kí ló dé?
Bàbá, ọjọ́ tèmi àtọ̀rẹ́ mi wá bí last, a pàdé ọmọkùnrin kúkúrú kan, Sunday lórúkọ ẹ̀. Sunday tí mo ń sọ̀rọ̀ nípa yìí, àbúrò ọkọ ọ̀rẹ́ mi ni.
Sunday.
Bẹ́ẹ̀ni.
Ah, oníbàárà mi dáadáa ni ọmọ.
Ah ah, mo mọ̀ dáadáa. Ẹ̀hàn bàbá, ṣe rí Sunday tẹ̀ ń wò yìí, ó ti da ilé ọ̀rẹ́ mi rú tán díẹ̀ kékeré báyìí lókun. Ṣé wá rí ọ̀rẹ́ mi tí mò ń sọ fún yìí, igi lẹ́yìn ọgbà mi ni. Lẹ́yìn Ọlọ́run, òun nìkan ló kù. Òun ni mo fẹ̀yìntì. Tí Sunday bá wá ṣe bẹ́ẹ̀ tó lé kúrò nílé yìí, tí ọ̀rẹ́ mi bá ní ìṣòro, èmi gangan ni mo ní ìṣòro.
Ah, yóò lè díẹ̀ o. Torí Sunday tó ń sọ yìí, lọ́jọ́ kìíní àná tó wá bí, ó ní ẹ̀gbọ́n òun diwọ́, ó háwọ́, kì í fẹ́ nìkankan lówó. Iṣẹ́ burúkú kan ni mo gbé fún. Kò sí iye tó lè béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n rẹ̀ tí ò ní fún. Ọmọ náà sì mọ oore lọ́jọ́ tẹ́lẹ̀ rí òun, ó wá dúpẹ́ oore ni.
Èmi náà wò bẹ́ẹ̀, mo wò pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ò ṣojú lásán. Ó ní pé nǹkan kan ń ṣẹlẹ̀ ní díẹ̀ ni. Ẹ bàbá, bílé bá wá kanlé, tẹ́ẹ̀dẹ̀ kẹ́ẹ̀dẹ̀, ó yẹ kó kẹ́gun sẹ́nìkan jẹ nìkan lọ. Ẹ gbà mí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Bẹ́rù bá wá kọ òkè tó kọlẹ̀, ó tún níbi kan àgbéka. Ọ̀rẹ́ rẹ̀ ọ̀bọ̀, ọlá bó ṣe jẹ́ sí mi ni o.
Ẹ ṣé bàbá.
Bí ìbáṣepọ̀ ọjọ́ màmí, ó di láíláí pọ́ngbà.
Ọ̀rọ̀ yé máa wá ga o. Ọ̀rọ̀ yé máa tójú sùn ni. Ọ̀rọ̀ yé máa dàbí dùgbẹ̀dùgbẹ̀ o. Ó kọjá òye mi o.
Àìná, kí ni wàá jẹ báyìí?
Nǹkan bá fún mi náà ni yóò fún mi lẹ́bàá.
Ó dẹ̀ láìkẹ́ bá gan.
Àmú
Àìná.
Yín ká sọ mà.
Pẹ̀lẹ́.
Ilẹ̀ mà.
Wo.
Yes ma.
Má bínú pé àpè ẹ o. A fẹ́ bẹ̀ ń ṣe kékeré kan báyìí ni. Kò dẹ̀ ń ṣe iṣẹ́ tó nira púpọ̀ náà.
Ah, iye ọmọ mi yóò parọ́ kò mo bínú o. Torí lìgbì kì í pè mí, ìmọ̀fọ̀ máa ṣiṣẹ́ ilé, máa ṣe kété gbogbo n kò yẹ kí mi ṣe nínú ilé. Torí ìfọ̀ìfọ̀ kí mi mọ́ sọ kò mọ́ mi ní, torí mo bínú gan. Máa ṣe kété ilé, máa ṣiṣẹ́, máa ṣe gbogbo rẹ̀.
Má bínú, ẹjọ́ ẹ̀ pọ̀. Àìná.
Má.
Àìná.
Má mi dáhùn.
Àìná.
Má mi dáhùn, etí mi dì.
Ẹ̀mélòó ni mo pè?
Ẹ̀mẹ́ta.
Good. Ẹ̀hàn jọ, ṣé bí inú ilé ṣe ń dàrú yẹn, ó like ẹ̀?
Ah, mi like rẹ̀. Mi like rẹ̀ rárá.
Ṣé bí Sunday ṣe ń da gbogbo yín lògbòlògbò nínú ilé yẹn, ó tẹ́ ẹ lọ́rùn?
Ayé tẹ́ mi lọ́rùn o, torí a ti yà kú, Sunday ti yà pa sínú ilé. Ẹ̀mí kan bá ilé kù nínú mi.
Good. A ti rí solution sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yín.
Ah, ìrí solution sí.
Bẹ́ẹ̀ni.
Ah, mọ́mì ṣe. Ayé rí ya bàjẹ́. Ọkùnrin á balẹ̀ ń ṣe mà.
Àmín, àmín.
Ó ti tó, jókòó.
Yà kú.
Jókòó. Jókòó. Ẹ̀hún, nǹkan tó wà níbẹ̀ ni pé solution ni ọwọ́ ẹ̀ ló wà.
Ọwọ́ mi ni solution wa.
Bẹ́ẹ̀ni.
Ṣèmi ni mo mọ̀ fọ̀ kí Sunday àdálérù. Báwo ló sì ti jọ́ mi?
Solution. Ṣé o ti rí nǹkan tó wà lọ́wọ́ mi yìí?
Bẹ́ẹ̀ni.
Tèmi bá ti fún ẹ, tó bá ti délé, wàá kàn rọra fi sínú ẹlẹ́rìndòdò fún ọ̀gá ẹ̀. Tọ́gá ẹ̀ bá ti mú, ó ti tán.
Ọ̀gá tí mo gbé nínú ilé rẹ̀. Ẹ ṣe Sunday o, Sunday lè dá lérú o.
Ọ̀gá ẹ̀ tó gbà ẹ̀ síṣẹ́ gangan.
Ọ̀gá mi gangan. Kèsàn ó kò mí. Màá rí mú e sínú ẹlẹ́rìndòdò kó. Kí lè rí àṣẹlẹ̀ nígbà?
Kò sí nǹkan kan tó fẹ́ ṣọ̀gá ẹ̀. Ṣé bí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yín kó kí anything bá má ṣẹlẹ̀ mọ́ náà lélẹ̀.
Kọ́gà rí kú, ọ̀gá bá ti kú, Sunday àrí bọ́ síta.
Ikú bá wo, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀.
Àwọn èsì kankan ká ṣẹlẹ̀ yóò kó ti tẹ́ àǹtí Fọlákẹ́.
Ah, rárá o.
Jẹ́ ọ̀gá mi á rí kú.
Rárá o, rárá o, àìná àpọ̀gá ẹ̀ o. Solution sí problem ilé yín ni a fún yín o.
Bẹ́ẹ̀ni.
Àpá o.
Ṣó ti rí gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí, kí gbogbo wàhálà ẹ̀ kó lè bá stop?
Bẹ́ẹ̀ni.
Náà lè pọ̀ ọ̀gá ẹ̀ náà. Sórí tí nǹkan kan bá ti ṣe ọ̀gá ẹ̀, wá fọlọ́pàá arrest.
Bẹ́ẹ̀ni.
Kí ni àmọ́lọ́pàá arrest?
Bẹ́ẹ̀ni.
Èmi lárí gba kíní báyìí lọ́rin báyìí.
Ìwọ ló máa gbà.
Lọ́dún mi tí ìgbà ogun là á sìn lọ́dọ̀ rí a. Ìṣèpè ogun. Orí kí nǹkan bá ti ṣọ̀gá mi, àjọ akú ni o.
Nǹkan kan ò lè ṣọ̀gá ẹ̀.
A ní kó wá arrest wá tí nǹkan kan bá ti ṣọ̀gá ẹ̀.
Àbí?
Fọkàn ẹ balẹ̀ ọ̀rìn.
Ní sùúrù náà jẹ́ mi ka Jésù tó rà á di pé Jésù náà.
Gbà.
Ẹ̀gbọ́n mi. Àwọn ọmọ fi máa gbé mọ́tò yẹn jáde mọ́, àwọn mọ́tò méje mo fi máa gbé jáde mọ́. Èmi náà fẹ́ ní mọ́tò tèmi.
Fẹ́ ní mọ́tò tiẹ̀? But to be very honest, ìwọ náà deserve kò ti ní mọ́tò tiẹ̀ by now. Yeah, ó tẹ̀ ní ó jẹ́ nìkan tó ní sùúrù ni. Kálẹ̀ lómi ni ọ̀ ọtún máa demand fún mi tipẹ́. Orú mọ́tò ló máa prefer.
Mo like Benz.
Ohun tó ń dùn wá máa tán kò yé. Sunday.
Kí ló ṣẹlẹ̀?
Sunday.
Sunday. Kí ló dé? Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Ojú ti sẹ́ o.
Gbogbo ẹ̀yìn ayé.
Báwo ni ká gbọ́ wípé àbúrò ó ṣògùn sẹ́gbọ̀n?
Gbogbo ẹni bá ní lọ́wọ́.
Iṣẹ́ ò kì í dédé ṣe o.
In all fairness, time tí ẹ wá sí business rí bákan bákan, mi ò mú owó yẹn lọ́wọ́ at the moment.
Ọkọ mi, ó dẹ̀ kì í ṣe báyìí o. In fact, mo máa ń yẹn gbogbo ìgbà torí pé mi ò lè gbé bùkátà kan wá síwájú ẹ̀ kó o má gbọ́. Even kí n tiẹ̀ tó béèrè nǹkan, mo mọ̀ pé ó máa ń ṣètò ẹ̀. Ṣùgbọ́n nǹkan tó wá jẹ́ kí n wá nípa àbúrò ẹ̀ kò jẹ́ kí n sùn, kò jẹ́ n gbádùn rárá. Ẹ́ jọ̀ọ́, torí Ọlọ́run, ọkọ mi, má yẹ ká ṣeré mi tú, bá mi ṣàánú àbúrò ẹ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹjọ́ tí ó lọ owó ìwé owó ìmọ̀tà sí láìpẹ́ mi, ẹjọ́ ẹjọ́ ẹjọ́.
Ìwọ náà mọ̀ náà. Ó mọ̀ kò sí nǹkan tí mummy bá béèrè lọ́wọ́ mi tí mi ò kì í ṣe. You shouldn't be. Yes, mo mọ̀ pé ẹ ní ìdẹ̀ gan lọ́wọ́ yẹn sí, but èmi náà mo ti sáré sọ́tún sáré sọ́tún nígbà tí ti sọ lórí fóònù yẹn pé okay, fine, but mi ò tiẹ̀ expect pé màá wá to even start with, because ìgbà tí mo ti sọ fún yín pé mo ní ìdẹ̀ lórí fóònù, but ó dà pé ẹ fẹ́ kí n mọ̀ pé nǹkan tó serious ni, but mi ò ní lọ́wọ́ báyìí, ojú ẹlẹ́dàá yín tó.
Ọkọ mi, jọ̀ọ́, torí Ọlọ́run, jọ̀ọ́, Ọlọ́run bá mi bọ̀ ẹ́ láṣìírí, ó ní dẹ́ni lẹ́lẹ̀ lágbára Ọlọ́run. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ́ anytime tó wòye bá ti dọ́wọ́ ẹ, jọ̀ọ́ ṣàánú mi. Bó ṣe ń ṣe rè, thank God kò ṣe lójú ẹ, kò jẹ́ kí n sun, ọkàn mi ò balẹ̀ rárá. Ṣé èdè mọ̀ pé ẹ pọ̀ lọ́wọ́ mi? Torí Ọlọ́run, má jẹ́ fojú sunkún ọmọ, jọ̀ọ́, Ọlọ́run bá mi ṣàánú ẹ, jọ̀ọ́, torí Ọlọ́run.
Sunday, ṣọmọ pé ìwọ nìkan ni àbúrò ṣoṣo tí mo ní.
Ó ti tó, ti tó, ọkọ mi.
Mi ì dẹ̀ lè fọ̀rọ̀ ẹ ṣeré.
Ó ti tó.
And that you know.
Ó ti tó.
Sunday, you know I love you. I would do anything for you.
Ẹ̀gbọ́n mi, ẹjọ́ ṣé torí pé ẹ̀jẹ̀ máa rí?
No, that's not the case. Sunday, I promise I'll do the needful as soon as over ṣe dọ́wọ́ mi.
Ó ṣe, ọkọ mi.
Ah, ọ̀gá. Ìwọ náà kò kù díẹ̀ náà. Òun lọ lé ẹ̀gbọ́n ẹ̀, òun mọtí lọ. Ó fẹ́ lọ gbowó lọ́wọ́ èèyàn, òun mọtí lọ bẹ̀. Kí ló fẹ́ kó ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ mi ò gan, mi ò dẹ̀ kí n ṣe òpònú. Besides, ẹ̀gbọ́n mi ti change. Kò possible kí n fẹ́ lọ gbowó lọ́wọ́ ẹ̀gbọ́n mi kí n wá mutí lọ síbẹ̀.
Bọ̀ wọ́n ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ náà.
Àtìgbà tó ti ṣe wedding pẹ̀lú obìnrin burúkú tó ń fẹ́ yẹn, wọn ò rí tiwa rò mọ́ rárá. Táwọn family ìyàwó wọn náà ń gbọ́ lẹ́yọ kọ̀ọ̀kan báyìí. Ó ní nǹkan kan tẹ́gbọ́n mi ṣe ń jọ kan jẹ́ n bọ́ọ̀sì brain ẹ̀. Mo lọ bá ẹ̀gbọ́n mi nílé, àbúrò ìyàwó wọn jókòó báyìí.
Mo lọ béèrè owó lọ́wọ́ ẹ̀gbọ́n mi. Yàtọ̀ sílẹ̀ tó ṣẹlẹ̀ yìí o. Ẹ̀gbọ́n mi dẹ̀ ka owó fún àbúrò ìyàwó wọn báyìí lójú mi. Wọ́n dẹ̀ sọ pé àbúrò kò sí kankan lọ́wọ́ àwọn o. Kémi máa lọ létà létà. Ẹ̀gbọ́n ẹ fowó ránṣẹ́ sí dádì o. Wọ́n ní rárá rárá, kí máa lọ, kí máa lọ, kí máa kóra mi lọ, kí máa kóra mi lọ. Ẹ̀gbọ́n mi ò rí tiwa rò mọ́ rárá láti ìgbà tó ti fẹ́ ọmọbìnrin yẹn. Wọn ò tiẹ̀, wọn ò wo sáìdì wa báyìí. Ìyá ìyàwó wọn máa pè wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ńbẹ̀, wọ́n á fowó ránṣẹ́.
Àbọ̀ wọn ń ṣe báyìí tẹ́lẹ̀ náà kó tó di pé wọ́n marry náà.
Ọ̀rẹ́, ìgbà tẹ́gbọ́n mi ò tí ì máa rí, wọ́n rí tiwa rò, wọ́n rí tẹbí rò, wọ́n rí tara rò, ṣùgbọ́n ńgbà tó ti má rí báyìí, èṣù ní obìnrin yẹn. Irú ẹ̀gbọ́n mi yẹn máa sọ fún mi pé kí kémi get out, èmi tí mo tẹ̀lé wọn.
Jẹ́ n sọ kíní kan fún ẹ, wọ́n ní kó double your hustle ni ó ti yẹ tẹpá mọ́ṣẹ́ kí wọn náà lè ṣe kíni kó lè máa fún yàn, ó ti yẹ fi yẹn lẹ̀.
Ọkùn ọ̀rẹ́ sọ ẹ̀ inú kan gáàsà náà rè ó ti tán bí a tó bá tẹ̀ ṣe kó sẹ́mi náà lẹ́nu kí tẹ̀ fi múlẹ̀ pé.
Wá wá, ṣé àwọn sẹ́ẹ̀tì ẹ ló rò pé wà níbi tó sọ? Ṣé orí ẹ pé ṣá? Ta ni ráńdú? Ṣé òun mú gbó ni?
Àwa aláì ṣé èrè kí ẹgbẹ́ máa pọ̀ lówó.
You are mad, you are mad. Orí ẹ kò pé. Ta ló pè ẹ sọ̀rọ̀ tá à ń sọ bíbá yín sí? Báyẹn kọ́ra mú ẹ o, máa kọ́ra mú ẹ ní o.
Ó dàbí pé wèrè tó kọlà sójú ẹ kò bẹ́ẹ̀ kọ́ dáadáa, máa fún ẹ gbàjú tí bá fi ẹ sọ̀kò dànù kúrò níbi ó yá wèrè ni. Wo ohun tí màá sọ fún ẹ ni mo ti sọ fún ẹ yẹn, ṣó ti yẹ? Ìwọ náà ló fà á táwọn ọmọ kéékèèké kan ládùúgbò fi ń wọnú síyàn.
Mo sọ bẹ́ẹ̀ náà, mo sọ bẹ́ẹ̀ náà.
Sunday. Sunday, but as a matter of fact, ìgbà tí mọ́mí wá béèrè owó lọ́wọ́ mi gbà yẹn, mi ò lówó lọ́wọ́ rárá gbà yẹn ni.
Ẹ náà ṣé bí mo wà wí ẹ̀.
And thereafter, mo lọ bá mọ́mí.
Ọkọ mi.
Ṣé ọkàn yín dẹ̀ ti balẹ̀ báyìí?
Ah, téèyàn bá gẹ̀ sínú mi sìn, wàláhì kò ní kọsẹ̀. Ṣé ọkọ mi.
Màmí, ẹ mọ̀ pé mo ti sọ fún yín tẹ́lẹ̀ náà. Kò sí tó ẹ mọ̀ pé tó wà lọ́wọ́ mi mo máa ṣe. Ó kàn jẹ́ pé time ìgbà tí ẹ wá yẹn, in fact, nǹkan ó rí bákan bákan pẹ̀lú business. At some point, I was already thinking that ṣé kò ṣe bí i pé ọ̀rọ̀ ayé tó ti wà nínú ilé, but then I mean, but mo kọ̀ wọ́n pé kí n má dẹ́rù báyìí. Let me just wait and see. Ṣé bí mo dẹ̀ yẹ ti rí nsìn ni mo ṣe ní gòkè ó yá. Mọ́mí, ẹ wá gbà kọ́kàn yín lè balẹ̀.
Ọkọ mi, Dayọ̀, Ọlọ́run bá mi kẹ́ ẹ. Ìwọ náà wàá jẹ́ ọmọ pẹ́pẹ́pẹ́pẹ́. Ọlọ́run wọlá bó ṣe ń kẹ́ mi, Ọlọ́run bá mi kẹ́ wọn náà. Àníwọ̀ àtìyàwó ò ní dàrú o, ò ní ṣubú dànù, ò ní tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀, ọmọ aráyé ò ní kọ́ wọn ẹ. Ó ṣé, mo dúpẹ́.
Ẹ màmí, èyí tí mo fún yín torí pé nǹkan tẹ́ béèrè lélẹ̀, nǹkan tó yẹ kí n ṣe fún yín usually lóṣooṣù tó bá ti di month end as usual. Yes. Eléyìí ò dín kan lọ́wọ́ náà. Yes.
Ọlọ́run mo mà ṣe, mo dúpẹ́. Jẹ́ n túbọ̀ jẹ́ pẹ́pẹ́, má jẹ́ ọkàn lẹ́nu wàá rọmọ tọ́jú ẹ̀. Ó ṣe ọkọ mi, jẹ́ n tètè máa lọ. Ọkàn àbúrò ẹ̀gbọ́n abalẹ̀ inú ẹ̀ á dùn. Ó ṣé, mo dúpẹ́. Ó ṣé.
Ohun tó bẹ níbẹ̀ ò
Mo lọ́kọ mi ò kọ́kọ́ ló ń ṣe báyìí. So ìwọ ni.
Ó tún ti zẹ̀ o.
Sunday.
Hey! Na me get Zazu. Zazu. Hey, ó tún ti zẹ̀ o, kí ni ká ti gbọ́ pé mo jẹ chinchin àti minerals. Ó tún ti zẹ̀ o, kí ni ká ti gbọ́ pé.
Sunday, listen to me, listen to me. Ìwọ kọ́kọ́ ló rape mi. Yes, ìwọ kọ́kọ́ ló rape mi. Ó fọ́ mi máa ṣe big man káàkiri.
Ah! Yes! Zazu! Yes! Ó tún ti zẹ̀. Yes!
Are you okay? You know what?
I'm a rich man. I'm a rich man.
Sunday, ìta.
Zazu. Zẹ̀.
Ìta. Oya, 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 ìta.
Zazu. Lèmi ńlá. Lèmi ńlá.
Congratulations that you are back to life. Ah! Darling, o máa fún ní owó ju èmi gan lọ. Tí máa tọrọ pé wà lónìí, wà lábúrò ẹni.
In thousands or in millions?
In millions.
Oh my God, what do you come
Check account balance.
Check
Check account balance. Hey, check account balance. Ah, jọ kí ni pin mi? Kí ni pin ni? Ah.
Ṣé wọ́n sọ pin yẹn fún mi?
Ohun tó ń bẹ níbẹ̀ ò Ẹ̀rí.
Èmi yóò ti sẹ́ o. Mo ti sẹ́ o.
Ẹ̀dá ayé ẹ ronú sí o, ìgbẹ̀yìn ń bọ̀ o.
Mo ti sẹ́, mo ti sẹ́, ó ti sàásù.
Kò yé ní
Mo ní fẹ́ mọ́.
ohun tó ń dùn wá máa tán, kò yé ní.
Ọmọ àlè wọn náà. Zazu pizza ẹ tó mẹ́nu bá mi ọ̀ṣẹ́.
Sunday sórí ọ̀rọ̀ lè já sí.
Mo fẹ́ mọ́ kókó kókó kójú lọ sí.
Kò yé ní.
Èmi tuntun sẹ́ ọ yé.
Gbogbo ẹ̀dá ayé ẹjẹ́ fúnra òwe.
Ọlọ́run. Ta ló tẹ́rọ̀ sí Zazu.
Gbogbo ẹni bá ní ìwà yìí lọ́wọ́.
Ọ̀sẹ̀ tí mẹ́nu gbá ọ̀sẹ̀ bìtàbìtà o. Máa wò mí, mo fẹ́, mo fẹ́, mo fẹ́. Máa fẹ́ rédíò. Zazu kòkòtà àbáwé ti lọ àwọn gbó. Ibi tí wọ́n ti ń bọ́ káàdì ọkọ̀ máa pàdé kọ́lù. Tí wọ́n bọ́ káàdì ojú tí ń gbọ́ àrùn la máa pè ní kọ́lù o.
Ohun tó ń bẹ níbẹ̀ ò lẹ̀ rí.
Zazu kòkòtà adúbísì pọ̀líbí olùmọ̀mí gàù.
Ẹ̀dá ayé ẹ ronú sí o, ìgbẹ̀yìn ń bọ̀ o.
Bọ̀dà Kọ́lá ẹ̀ náà
Kò yé ní.
ẹ tún ti sẹ́, mo fẹ́ iná ẹ tún ti sẹ́.
Ohun tó ń dùn wá máa tán, kò yé ní.
Torí tòmátò máa fẹ́ mọ́ wẹ̀.
Sunday sórí ọ̀rọ̀ lè já sí.
Èmi àtẹ́ máa ta Bọ̀dà Kọ́lá máa nà yìí. Zazu mo tún ti sẹ́ o, mo tún ti sẹ́.
Gbogbo ẹ̀dá ayé ẹ jẹ́ fúnra òwe.
Mo ti Zazu o, mo ti lọ sẹ́. Ètí mi nù gbá.
Sunday Zazu, ọmọ ńlá tí ó ṣe kọlù, ògbóná ilẹ̀ ò mọ́ni tó bá ti dé ó wàhálà ti dé ó ìkànnì ọlọ́pọlọ. Atẹ́gùn tó ń fẹ́ lódò òdì, ẹ máa máa fojú parẹ́. Odò kéékèèké ń gbé ní lọ. Sunday ti dé, wàhálà ti dé, ikùn ní ń fagbárí ṣẹlẹ̀, kẹlẹ̀bẹ̀ ní fọ́nà fún ṣòdo, kò lọ́wọ́ kò lẹ́sẹ̀ o. Ó lẹ̀ mọ́gìrì tì mọ́ ìṣọ̀rùn ni kò ṣe bínú já. Òjijì lọ́rọ̀ Sunday yóò tí ọ̀ṣẹ́ sá fún, ó gbọ̀gbọ́n Sunday o. Sunday Zazu, Zazu, ọmọ ńlá tí ó ṣe kọlù, ògbóná ilẹ̀ ò mọ́ni tó bá ti ló ń gbé wá ló ń gbé ọ. Ọlọ́pọlọ. Ọlọ́pọlọ ní Sunday o, ẹ má má bá táyò ó gbọ́n nínú gbọ́n níta, ẹ̀ lajú kan ẹ̀ pa kan dẹ́. Ṣọ̀pọ̀nà gbóná ẹlẹ́wù ẹ̀ gbóná, kò má ṣe é gbámú o. Oúnjẹ wọ gidi ni Sunday